Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. واجعل لي وزيرا من أهلي هارون أخي. اشدد به أزري وأشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت سؤلك يا موسى.
Allahu akbar.
كلام قديم.
La yamallu sama'uhu.
لا يمل سماؤه.
Tanazzaha qawli wa fi'li wa niyyati.
تنزع عن قول وفعل ونية.
Bí ashtafi min kulli da'in wa nuruhu.
به أستفي من كل داء ونوره.
Dalilu liqalbi 'inda jahlin wa khayrati.
دليل لقلبي عند جهل وخيرتي.
Dúró díẹ̀. Ẹ dákun ẹni gbogbo ẹja sọ pé Allahu Akbar.
الله أكبر.
Officer, officer, please, this my bag. I don't want to see anybody there. Anybody in that compound. Beat them. I don't want to see anybody. Beat them, beat them, everybody, anybody. Ẹ gbérí yín dàrú, àwọn ọkọ̀ yálà ya yín kókó wa. Bí ẹsẹ̀ fi mi kúlì dá ẹ wọnú rú.
به أستفي من كل داء ونوره.
Báwo eléyìí bá náà yàtọ̀ bẹ́ẹ̀ bá ní gbọ́dọ̀ wọ́n gbọ́mọ wa lọ rí ẹ bá ní sóbì la gbé lọ. Kọ́ lọ ọbẹ̀ wọ́n pé ẹ́ńtà Aláàjì bàbá rẹ̀ náà tún ṣàgbábọ́ọ̀lù.
دليل لقلبي عند جهل وخيرتي.
Ó rí ká tó bọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àfa wa chairman ìjòkó wa níwàásí chairman Buhari Foundation Alhaji Ẹlẹ́gẹ́. Wọ́n wá lọ ọ̀dọ̀ DPO. Gbà wọ́n dọ̀dọ̀ DPO, wọ́n pè mí láàárọ̀ yìí. Ọ̀dọ̀ DPO làwọn wà yìí. Èmi àti DPO wá ń sọ̀rọ̀. DPO ní hà òun ọmọ pé wọ́n ti bẹ̀rẹ̀ pé wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ kò ní wáyé mọ́. Wọ́n ní àmọ́ ẹkú wọn dà sẹ́nu ọ̀nà yín. Ẹni tí bá ti ọ̀kadà bọ̀ tábà ti sọ jáàgídí àbí wọ́n sáré ìsákúsá bọ̀ àrà tó bá wù yẹn fi dá ìrìn nìkan sẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run mi ní sọ níyà yìí ń sì ń ké lójoojúmọ́ ayé. Ẹyẹ ṣe ráìdà pẹ̀lú ọ̀kadà ní tọ́wọ́ adálápá níjọ́ táwọn kan kú níyàrá yà bọ̀ síbẹ̀ wá sí tí wọ́n ń bọ̀ o. Àṣìṣe wá àṣìjọ náà. Wọ́n wá sí Buhari wọ́n ti ń bọ̀. Ẹni bá ló wọ́n sọ mí ló kọ lérí ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ yìí. Tí ọ̀rọ̀ tó lẹ́nu ọ̀nà bàbá rẹ̀ kọ́ sọ àwọn àtìrántìrán rẹ̀ ló kọ. Tọ́ba ṣe pé mi lọ́sọ̀ ló kọ ní Ọlọ́run rí yín ó sì rí mi náà. Yọ dájọ́ láàrin àwa méjèèjì. Ẹ̀ tọ́ba gbọ́ wá sí kọ́ gbọ́ wá sí ẹ̀ jẹ́jẹ́. Ojoojúmọ́ ní ń ké. Ẹ̀ tọ́ba.
Ẹlẹ́nu àrà àwọn bàbá àlà bàbá yín lọ́hùn, ẹ lọ sí èrè àrà tó bá wọ̀ lórí ìfẹ́ nù bàbá rẹ dá báwọn àdúgbò bá ń wọ̀ ọ̀ràn. Àmọ́ ní ìjòkó ọ̀rọ̀ Ọlọ́run níbí, àdúgbò aládùúgbò níbí, wọ́n sì gbà wá láyè ẹ máa sọ̀rọ̀ Ọlọ́run. Kí ló dé tẹ́ wàá ba nǹkan wọn jẹ́ ní? Kí ló dé tẹ́ máa wá ṣeré dèrèdè ní? Ọ̀gá sójà, I say I don't want to see them there. Anybody, I don't want to see them there. Ẹ fẹ́ ya wèrè, àwọn yẹn náà yín eré bàbá rẹ̀ ó sì máa sunkún. Tó.
به أستفي من كل داء ونوره.
Ọlọ́run gbàdúrà yín.
دليل لقلبي عند جهلي وخيرتي.
Àfa Abdulkarimi.
يرحمك الله.
Àfa àgbà ńlẹ̀ iná bàbà.
رضي الله تعالى عنه.
Bàbá la bàbá gbogbo àwọn àdàbíyà.
رضي الله تعالى.
Abẹ́òkúta ni wọ́n sùn, ọlọ́ba kí àfa.
آمين.
Báwa kí àbáwá làájí àgbà.
اللهم آمين.
Báwa kẹ́ oníwàásí àgbáyé.
آمين.
Báwa kẹ́ bàbá aléèlá.
آمين.
Báwa kẹ́ bàbá alumọ́tà.
آمين.
Báwa kẹ́ bàbá olúkadé.
آمين.
Báwa kẹ́ sultanul arifin.
آمين.
Báwa kẹ́ bàbá wa Sọfíyùlá.
آمين.
Báwa kẹ́ Major General Muhammad Kamaludin.
آمين.
Wọ́n pọ̀ tí wọ́n ti lọ bẹ́ẹ̀ láwọn ọmọ kéwù àtọmọ, ọlọ́mọsàbà kẹ́ ogun wọn.
آمين.
Gbogbo àwọn àlùfáà nílọrin tá a yọ ẹnìkan lẹ̀. Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwa náà lókun lọ́hùn. Bàbá mi ń bẹ lọ́hùn, ìyá mi ń bẹ lọ́hùn. Àtẹni Ọlọ́run bá tún ní ọjọ́ ìmí tó nírú ẹ̀. Àtẹni ọlẹ́yọ kọ̀ọ̀kan, ẹni oní méjì náà bíi tèmi. Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ẹ jẹ́ àṣẹ àmì lẹ́ẹ̀kan náà.
آمين.
Ọlọ́lá àwọn ọba àlù lọ́rin àti gbogbo agbègbè ẹ̀.
شيخ.
Ṣé.
شيخ. شيخ.
Ẹ̀wì ńlá wà ní.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run bá a ṣe bàbá wọn bá lọ́rin pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Bá wa dáàbò ẹ̀bọ̀ bá lọ́rin.
آمين.
Bọ́ọ̀ bá ti ń dáàbò bá balógun mẹ́rẹ̀ẹ̀rin, bá wa dáàbò ẹ̀bùn wọn.
آمين.
Àwọn dáwùrú wọn ni, àwọn aláǹgbá wọn ni, àwọn baálẹ̀ wọn ni, àwọn mágàjí wọn ni, gbogbo ẹni tó ṣe pé láwa ní ṣé wàhálì mi ní bẹ lórí ẹ̀ tí wọ́n ń jẹ́ ambassador fún bàbá wọn bá lórí, Ọlọ́run bá wa dáàbò àwọn náà.
آمين.
Bàbá aláǹgbá àtẹ̀gbẹ́sùn àbí ṣé mágàjí ni àbáláǹgbá aláǹgbá àtẹ̀gbẹ́sùn yìí, bàbá dáadáa. Ojoojúmọ́ bàbá wọn náà ń pariwo lórí àwọn tí wọ́n wà sí i. Ojoojúmọ́ bàbá yẹn ń pariwo lórí àwọn márúwá, bàbá yẹn ń pariwo lórí ẹ̀yin ọlọ́kadà. Kí ló wá dé báyìí? Àná náà kó yà yín tán, wọ́n lé lérí ikú ọwọ́ yín ẹ̀ túkábọ̀rọ̀ ẹ̀ ń fi mọ́sìnì dára báyìí ni àti márúwá ẹ̀ fi ń léra yín kí. Bẹ́ẹ̀ bá fẹ́ kú, ẹ lu ẹ́sípírẹ́sì ẹ já nàmọ́ ìtọ́ bá ṣe pàà ẹ bọ́ sí lẹ́nu kẹ́ ẹ kú, ẹ kò sí tọ́ka wá ń bẹ̀. Àmọ́ èwo wá ní ti bíbà yìí? Gbogbo ẹni tó bá lóun wọn máa wá bíbà yìí, wọ́n máa sọ bíbà yìí ló kọ, Ọlọ́wọ́n sọ yín ló kọ tí ò ní dùn mọ́ yín.
Àmín.
Ẹ sá mímọ̀ náà.
Àmín.
Bisimilayi náà ti nà gé.
Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar.
Bẹ́ẹ̀ bá lè gbàdúrà, á sì máa ṣépele.
Inna shani'aka huwa al-abtar. Àmín.
Gbogbo jama wá sí ẹ̀yìn àwa bíi ama, Ọlọ́run ó jẹ jẹun àwọn ọmọ yín.
آمين.
Yọjà àwọn ọmọ tìyín náà yanjú.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
آمين.
Ọlá Qur'anul azim.
آمين.
Ọ̀rọ̀ wa ò ní pọ̀ púpọ̀, abẹ́káyì tí máa lọ lé, ara ń fún mi pé ó dàbí kójú fẹ́ rọ̀. Lálẹ́ yìí, àyà wa tá a fẹ́ ké, òun náà láti bẹ̀rẹ̀ lánàá. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Kí ló tẹ̀lé?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
الرحمن الرحيم. ألف لام ميم.
Ẹni wọn ó kú ń bẹ ẹni kí wọ́n
ذلك الكتاب لا ريب فيه.
Ẹni kí wọ́n kú ń bẹ yẹn yẹn pàpàtà.
هدى للمتقين.
Hudan lil muttaqina.
هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Kí ló wá dé? Orí alif lam mim dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
ألف لام ميم.
Ọ̀yá yìí.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Alif lam mim, arafi mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ọlọ́run lọ́mọ tó gbà lérò nípa ẹ̀.
Allah.
Àfàyàyà, Ọlọ́run lọ́mọ tó gbà lérò nípa arafi mẹ́tẹ̀ẹ̀ta yìí. Arafi mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà ni.
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Àwọn kan ní alif, wọ́n ní Allah, Allah, àwọn kan níbẹ̀ ni. Wọ́n ní láàmú bẹ̀, ẹ̀rí láàmú bẹ̀, wọ́n lòun ní Jìbìrìlù.
Allah.
Mímù, wọ́n lòun ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, ẹ yòǹbó ànábì dáadáa.
ألف لام ميم.
Ìhín.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
La ilaha illa dákun tún ké káwọn èèyàn mọ bá wa ké níta wá tá wa ṣe tí ń jẹ́ wá sí náà nù.
ألف لام ميم.
Ẹ ké.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Wọ́n níbẹ̀ tí ẹ̀ kọ́, wọ́n ní alif ibtida and ismu ń jẹ́ ìbẹ̀rẹ̀ ó kọ́ Ọlọ́run.
Allah.
Alif ni òun jẹ́ ìbẹ̀rẹ̀ ó kọ́ Ọlọ́run. Alif nù àbí láàmù òun jẹ́ lótìfìhí, àánú Ọlọ́run, àánú Ọlọ́run. Mímú wá jẹ́ ìbẹ̀rẹ̀ ókọ̀ ànábì Muhammad.
ألف لام ميم.
Dhalikal kitabu la rayba fi.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Ẹ bá ń kí Ọlọ́run jọ dá. Tó dhalikal kitabu, ah, tíra ni, tíra ni, tíra wo? Ay hadhal kitabu alladhi yakra'uhu alaykum Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alukurani tá ànábì ń ké fún yín ni.
لا ريب فيه هدى للمتقين.
Ee. Dakutuke la rayba fihi hudan lil muttaqin.
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Ẹ Ṣeun bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́. Àṣetìrà náà la raiba fihi. Iyèméjì ò sí mbẹ̀, kò sí iyèméjì mbẹ̀, iyèméjì ò sí lára tírà la shakka fihi annahu min indi.
Allah.
Iyèméjì ò sí mbẹ̀ pé Alukurani ọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá.
لا ريب فيه هدى للمتقين.
Fa in amantum bihi, bẹ́ẹ̀ bá gbàgbọ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá gbàgbọ́ bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ mi ló ti wá, ọ̀rọ̀ mi ni, mo sì fọ̀nà mọ́ yín. Bẹ́ẹ̀ bá wá gbàgbọ́ bẹ́ẹ̀, wọ́n jẹ yín yà. Bẹ́ẹ̀ bá ti gbàgbọ́ ọ̀dọ̀ èmi Ọlọ́run ló ti wá, wọ́n sì jẹ yín yà. Alif lam mim.
Alif. ألف لام ميم.
Dhalikal kitabu.
ذلك الكتاب لا ريب فيه.
Má kànjú dé pòpò nífa kìtáàbù.
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Ọlọ́run ní wùdá kuránù tí gbogbo yín gbé lọ́wọ́ rì, kuránù táwọn ọmọ yín ké ní tẹ́ ń ṣe sàádà, Alukurani tẹ́lómi ṣe wòlímọ̀ tí ó lè ké mọ́ lónìí. La ilaha illallah.
لا ريب فيه.
Òun la sọ lánàá ni ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ń lọ ṣe wòlímọ̀ umaru malu, ẹlòmíín ṣe wòlímọ̀, wọ́n pa àwọn alápàtà, wọ́n dún mọ̀lú yànkànyànkàn yànkànyànkàn, àṣẹ sùkú lókè. Bàbá wa ládùúgbò àṣẹlẹ̀ ládùúgbò tí kálukú jòkó ní fádà bàbá Magají, àbá jòkó ní ilé balógun, tábà wá há tìrà bàbá ẹ wo ó ṣe sàádà, ó ṣe ìyàwó ó lè ṣe wòlímọ̀ tí wọ́n pẹ́ ta ló lè gbé, ta ló lè gbé òhe.
Ta ló lè gbé?
Alẹ́ wù tá nẹ́bí bọ́ọ̀lẹ̀.
Ta ló lè gbé?
Nígbà wọn tan Àdìsá, wọn gbé àbàdìsá oníwàlímà.
Zọ́n ló lè gbé.
Ìwọ Àdìsá, eré ẹ lọ́dàrú, ẹ wo lànàbí gbélé tí wọ́n wọ̀ nulẹ̀ yìí.
Alif Lam Mim.
Wọ́n lọ gbẹ́wù tá ànábì wọlé ake wòlímọ̀ tán òrí kuránù ké mọ̀, ẹ wo bàbá rẹ wá wọ̀ tó jẹ́ wà nábì.
Zalikal kitabu la rayba.
Zalikal kitabu la rayba fi.
Zalikal kitabu la rayba fihi.
Ẹ̀yin ẹ̀dá pẹ̀lú ìhúdà.
Hudan lil muttaqin.
Adé hudan lil muttaqin.
Hudan lil muttaqin.
Alájì ẹlẹ́gẹ́ àṣẹ hudan Alukurani ni ọ̀nà mọ̀ ni fáwọn àwo àṣekèsè fún gbogbo wa. Níbi à ń lọ. Gbogbo ẹni ó gé kuranu kan ní kuranu jẹ́ mọ̀nà fún ẹni ó gé kurani tá à ń pè láàfáà, tá a wá bá a ti ń gérí, tá a bá a tó gbé kòkò ka ẹ̀kúlé tọwọ́ níkà tí ń làágùn yẹn kan tí kálukú wá ń ṣépè ládùúgbò pé àfáà ti tún bẹ̀rẹ̀ kínní yìí, àmì rí ibú tá àfáà ń jó báyìí kí ni gbogbo ẹ̀ wọ́n á mú yẹn kàn báyìí. Àmọ́ rẹ̀ tí wọ́n ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n bá ara gbogbo nǹkan wá lọ́jà tó wá ní ẹ máa ní sùúrù ní níta ajó lánàá lágbára ká tó rí ijó tán ẹ wòye gítàrà lọ́dọ̀ ya lọ́dọ̀ ẹlẹ́hà ni. Ẹ̀ tá à ń jó pọ̀ àwọn tó wá ní kílẹ̀ à ń jó agbárí ìjímèrè mẹ́rin níbẹ̀ nínú ẹ̀ nítorí kíni agbárí ìjímèrè bágbárí ìjímèrè yọba jẹ́ ẹ wàá rí pa. Wọ́n ní lẹ́yìn agbárí ìjímèrè nǹkan mìíràn tí wọ́n ń bẹ táwọn bàbá kọ́kọ́ fi tẹ́lẹ̀ kí wọ́n pé kí wọ́n fi tẹ́lẹ̀ wọ́n ní àtẹ àtàǹpàkò lè. Ẹnẹ bá wà fi yíwùn fọkọ̀ fún ṣé gbogbo ọmọ tí ó bí olè kọ́ ni wọ́n ní. Ẹ dákun ẹ̀yin olè tẹ bá wà sí mi mọ̀fọ́ lọ́nbẹ̀ yín ìbú yín mọ̀fọ́ yín sọ̀rọ̀ Ọlọ́run ni o.
Alif Lam Mim.
Dhalikal kitabu la rayba fihi.
Zalikal kitabu la rayba fihi هدى للمتقين.
Abẹ́ ẹlẹ́kẹ́ hùdá ojú ọ̀nà àmà ní kuranu lílímùtàkìnà àṣẹ yàyà Sokoto lílímùtàkìnà lílímùtàkìn yọmọ ẹjọ́ náà mọ̀ fún àwọn tí ń bá ń páyè mi Ọlọ́run. Ẹ àwọn onípáyà ọ̀wọ́ Ọlọ́run òun náà ní gbogbo àwọn adá dúró yìí àjẹ àmúlátàárọ̀ àsìkò tó ní àjẹlájẹ àsìkò tó ní àmúlámù alẹ́ lomi tó padà bàdá ló fi pé bọ́lá òun ti ní ẹ máa súnmọ́ àwọn ìyàwó yín nǹkan ẹ máa súnmọ́ wọn. Anton libasu lahunna wàhunna libasu lakum aṣọ òbúra làwa méjèèjì jọ ń jẹ fúnra wa kò sí nǹkan kan gbà á àgbàlagbà á ajára rà àti bẹ̀rẹ̀ Ramadana yọ̀dá mi ọ̀sẹ̀ lọ́hùn lára ìyàwó rẹ̀ Ọlọ́run ní súnmọ́ súnmọ́ kò sí nǹkan kan ẹ̀yin méjèèjì lè rí yín ọ̀gbọ́dọ̀ dàrú papọ̀ pé ńgbà wọn tó wá gbé àṣàlátù arúmínà tọ́ Alájì kìtàn ó tún yá náà nù ní bọ́lọ̀ náà ní a máa ṣe ẹ dáràn kàfàrà.
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Alladhina yu'minuna bil ghaibi.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة.
Wa mimma razaqnahum yunfiqun.
ومما رزقناهم ينفقون.
Ẹ̀rí ọmọ Ìlọrin ẹ wo kálukú tí ń gbọ́ Kùránì kálukú wa ntí ń jọ̀rọ̀ Ọlọ́run gan-an nù ni Ọlọ́run bẹ̀ lára kálukú báyìí ẹ wọ́n bá ti dákẹ́. Àwọn tẹ́ ẹ bá gbọ́ tí ọ̀yà wèrè nísìn àwọn mọ́rú àtọlọ́kadà ni àwọn náà ní ìbejì ìbejì orí ikú nù wọ́n sì jẹ àgbákòyà àwa náà palẹ̀ mọ́ yín wá.
ألف لام ميم.
Bàbá tí wàá túká tán mo wá sọ fáwọn àmì mo ní ẹ dúró 30 ṣẹ́jú àbá túká tán 30 ṣẹ́jú ni ẹ fi dúró ẹ ní sọmi ló kọ kú èyí tó bá yẹ òun ẹ sọ̀kalẹ̀ nù mọ́rúwá ẹ lù pa.
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Àṣẹ tẹ́líkàlíkì dáàbò láàárọ̀ ibà fi iyèméjì ò sínú kuranu tá a gbé dání kálukú ọmọ wa wà kuranu tiẹ̀ máyà ìmọ̀ wa wo ìmọ̀ọ́nì yín lára bẹ́ẹ̀ ti ṣe wà máyà ìmọ̀ wo ìmọ̀ọ́nì yín lára bẹ́ẹ̀ ti ṣe ń ké ṣe ń ké lásán ni àbẹ̀ tẹ̀lé ẹ̀ ń gbọ́ lásán ni àbẹ̀ mú un lò àfọ̀níwàsí ìwọ ló ń ké ní gbogbo ayé pẹ́rẹ́ lérí ṣé n tó ń wí fún wọn ìwọ náà tẹ̀lé ń wọ̀n bọ́ ẹnìkan níyà ẹ̀yìn sì ní filada ẹ̀yìn ní fi dún ẹnìkan dáìlà ìbẹ̀nu àfa mi agbọ́wàsí rẹ̀ ó sì ṣe ríre àfọ̀ ò sì jìyà.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Ẹ ké mọ́ ẹ ké mọ́. Ọ̀nàmọ̀ ní kuranu èlèmútakínà fáwọn tí ń bá ń pààyè mi Ọlọ́run wá bíra rẹ léèrè sọ̀ ń pààyà Ọlọ́run ọkọ bíra rẹ léèrè sọ̀ ń pààyà Ọlọ́run lérí ìyà wàláhì bọ́kọ̀ míì ti ń tọ́jú ìyàwó rẹ̀ tó nú àwẹ̀ ẹja gbàwẹ̀ tán ìyàwó tó gbọ́lú dénú kò ní tọ́jú ẹ̀ mọ́ bí ìyàwó bá béèrè owó ní sinú àwẹ̀ yìí kíá ní fún un ńgbà dọ́lọ́run ní níní ìbẹ̀rù Ọlọ́run ó mú nú àwẹ̀ àmọ́ oṣù 11 yòókù ìyàwó yọgbàwẹ̀ kò ní tọ́jú ẹ̀ mọ́. Ìwọ ọkọ ó sì lọ́ọ́ fẹ́ jẹun ọmọ ọmọ tíyàwó rẹ̀ jẹ ìyàwó ní ra aṣọ iléèwé ọmọ ìyàwó ní ra káńfàsì iléèwé ọmọ ìyàwó ní tùjọ ọlọ́ọ̀dí àpẹ òórùn pa fá òórùn ti gbóná tó lọ́sàn-án ni àwọn ìyàwó wa ń bẹ lọ́jà nínú òórùn ni ọwọ́ àrí gbogbo ẹ̀ ó tẹ̀lé ẹ̀ mọ́ra wọn ọ̀sán wo iléèwé ọmọ ìwọ ọkọ ìwẹ́ bẹ lóko lówó bẹ̀rù tẹ̀lé ẹ̀ ń ṣe gbajúmọ̀ gbogbo ọkọ̀ tí ń kọjá wọ́n mọ iye tirẹ́là rano àbí rano ni ọmọ iye tirẹ́là ẹ̀ ọmọ ti Dangote yóò ṣírò gbogbo ẹ̀ fún yín ilé rẹ̀ sì ń jò ilé ni o ilé ní ń jò yìí.
ألا بتقوى الله تبلغ ما تريد.
Bó ti rí nu.
وبالتقوى يلين لك الحديد.
Wàbí tẹ́kíwá yálì inú lákàlà hadidu.
وبالتقوى يلين لك الحديد.
Àlá àbáríjẹ ń bọ̀ sọ̀rọ̀ ìwọ́tọ̀ wá wà sí lálẹ́ yìí.
ألا.
Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà tó wá gbọ́rọ̀ Ọlọ́run jẹ́ ń bá ọ sọ̀rọ̀.
ألا.
Tẹ́tí rẹ sí mi.
بتقوى الله تبلغ ما تريد.
Àfẹ́ Alájì ẹlẹ́gẹ́ àṣẹ bí tẹ́kùwà lọ́ọ̀yì tẹ́lọ̀ kó máa torí inú. Tọ́ba ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára rẹ, ó do gbogbo gbogbo tó fẹ́ lónìí.
ألا بتقوى الله تبلغ ما تريد.
Ọbẹ̀ parí ẹ̀, ó ní a wàbí tẹ́kùwà yálì inú lákàlẹ̀ hadidu.
وبالتقوى يلين لك الحديد.
Àti wàbí tẹ́kùwà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run tọ́ba payọ̀ Ọlọ́run yálì inú lákàlẹ̀ hadidu. Irin bírìtì bírìtì jẹ́ rọ́ mẹ́ta tó ní tó le tó ní yàlí inú lákàlà hadidu. Irin ó sì rọ̀ fún ọ tó bá bẹ̀rù Ọlọ́run. Irin ó rọ̀ fún ọ. Ẹ̀rí gan. Ìbẹ̀rù Ọlọ́run wá dà àwa wa lọ́dọ̀ àwọn aláṣẹ wa díẹ̀ nù wọn la rí ìbẹ̀rù Ọlọ́run lára ẹ̀. Àwa wa lọ́dọ̀ àwọn ọba ìlú díẹ̀ nù àwọn ọba ni wọ́n ní bẹ̀rù Ọlọ́run, wọ́n tún ní nǹkan míì tí wọ́n gbójúlé. Àwa wà lọ́dọ̀ àwọn olówó, ìbẹ̀rù Ọlọ́run ọ̀wọ́n lọ́dọ̀ wọn ààrí ósíkàsì àfi díẹ̀ nú àwọn olówó ìlà. Àwa lọ́dọ̀ àwọn àfa àti ẹ̀wà rí rárá.
ألا بتقوى الله تبلغ ما تريد.
Àti tabulugu máa turidu.
ألا بتقوى الله تبلغ ما تريد.
Àti tabulugu máa turidu.
تبلغ ما تريد.
Wàbí taqwa yalinu lakal hadidu.
وبالتقوى يلين لك الحديد.
Ìrìn ọ̀rọ̀ fún ọ bàbá bẹ̀rù Ọlọ́run tó páyà Ọlọ́run.
بتقوى الإله نجا من نجا وفاز وصار إلى من رجا.
La ilaha illallah. Bọ́lá Ọlọ́run ti rí ẹni wọ́n bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run náà làwa wà láàrí. Awáàrí ọwọ́ àwọn ìsàyà kókó nàkí sọ́lọ̀ òun wá pọ̀. Kí Ọlọ́run ó fi mí ṣe, kí ni wọ́n ó fi mí ta lọ́dún nílẹ̀ nìkan ó fi mí ṣe, èyí wá pọ̀ láyé. Ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ àwọn. Àtiwábí tẹ̀ kí wá yàlí inú lákàlà orin ní dùn púpọ̀.
ألا بتقوى الله تبلغ ما تريد.
Alábi taqwa Allahi tablugu ma turidu.
ألا بتقوى الله تبلغ ما تريد. وبالتقوى يلين لك الحديد.
Ìbẹ̀rù Ọlọ́run wá dà, Ọlọ́run wá ní Kùránù tí gbogbo wa jòkó tì í. Kí la wá jòkó tì ní ìnísìn? Kùránù. Bukhari Musa kọlẹ̀ wá wá, ntí ẹ wá wá, tèmi náà fẹ́ sọ òun ní ọ̀rọ̀ Ọlọ́run ni.
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Ọ̀nà àmọ̀ ni ọ̀jẹ̀ ọ̀nà àmọ̀ ni Kùránù èlèmútakínà fáwọn tí máa ń pààyè mi Ọlọ́run kí ló káká yà kan sí.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Alladhina yu'minuna, àwọn ẹni ìpáyà mi ti ń wí ni tí Kùránù jẹ́ ìmọ̀nà fún òun náà làwọn tó ṣe pé yu'minuna bil ghaibi, yu'minuna bil ghaibi.
الذين يؤمنون بالغيب.
Alladhina yu'minuna bil ghaibi.
Alladhina yu'minuna bil ghaibi.
Àwọn tí wọ́n gbèmí Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú kọ̀kọ̀ wọn. Ẹ̀rí ọ̀kánkán wọn nìkan kọ́ wọ́n fi gbèmí Ọlọ́run ọba gbọ́. Wọ́n gbà mí gbọ́ pẹ̀lú inú, wọ́n gbà mí gbọ́ pẹ̀lú òde, wọ́n gbà mí gbọ́ pẹ̀lú kọ̀kọ̀, wọ́n gbà mí gbọ́ pẹ̀lú gbangba. Ẹ máa wọ Ọlọ́run, àwọn tó gbà mí gbọ́ báyìí ee o, àwọn ni yu'minuna bil ghaibi, àwọn tó gbèmí Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú kọ̀kọ̀ wọn.
Wayuqimuna salata.
Ah, wọ́n tún máa wá kírun. Ah, ọ̀rọ̀ débi tá a fẹ́ dé. Ẹ kírun mọ́, ọ̀pọ̀ wa ò kírun mọ́. Kódà bẹ́ẹ̀ ni mi bá ń wo bọ́ọ̀lù tí wọ́n bá pèrò wàláhì kò ní dìde. Ẹlòmíín lọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti pé hayya ala salat, hayya ala salat, hayya ala falah, hayya ala falah. Wàláhì kò dìde, ọmọ mùsùlùmí sì ni. Wọ́n fi wá kírun tán, àgbà tó bọ́ọ̀lù tán ní ẹ̀sẹ̀ wa lọ kírun yapayapa. Bó o ti ń rẹ́rìn-ín ni, tó ń fọ̀rọ̀ Ọlọ́run rẹ́rìn-ín ni, tó ń fẹ̀sìn Ọlọ́run rẹ́rìn-ín ni, máa rántí ijọ́ tí ó kù wọ nìkan nínú sàárè pọ́ lọ́ba yìí. Ijọ́ náà lọ sàgbákò. Gbogbo pàtó ọ̀bẹ́nu ayé yìí máa ṣe tó bá wù ọ́. Àrà tó bá wù ọ́ máa fàyè dá. Sáàmù rántí ijọ́ kan, àkùkọ tí ń kọ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ ni, àbákùkọ tí ń kọ nulẹ̀ yín ni. Ìjọ kan ń bọ̀ tẹ́ ẹ̀ bá ti pa jẹ, bẹ́ẹ̀ bá ti pa tinúlé yín jẹ, èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé yín àbí èyí tí ń bẹ ládùúgbò, máa rántí ijọ́ kan bọ̀ wá kọ lẹ́yìn rẹ̀, kò ní sojú rẹ̀ mọ́.
ستندم إن رحلت بغير زاد.
Kí ló wí àfáyàyà?
ستندم إن رحلت بغير زاد.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
ستشقى إذ يناديك المنادي.
La ilaha illallah.
ستشقى إذ يناديك المنادي.
Abari sàtàndà ó padà sàbámà.
ستندم.
Ó padà gékajẹ.
ستندم.
Ó padà bọ̀ wá sunkún.
ستندم.
La ilaha, ó padà wẹ́n tí ó bọ̀ sunkún ò ní rí.
إن رحلت بغير زاد.
Rahili ta bẹ́ẹ̀ ni pé wọ́n bá bọ̀ bá dìpọ̀ ọba kú tó ṣèrìn àjò rẹ lọ bá wọn kan ti ṣèrìn àjò lọ taari wọn nu ayé máa nì. Ìjọba kan wọ́n náà sàtàndàmú ha, ìjọba kan wọ́n náà ó sunkún.
ستندم إن رحلت بغير زاد.
Ìwọ́n tó bẹ́ẹ̀ rìnrìn àjò tó wàá mú tó jẹ lọ́wọ́, ẹ dákun, ọ kábàámà bò ní kábàámà, àbámọ̀ tá a bá gbénu ọ padà regret. Ó ṣèrìn àjò, ó mú tó jẹ dání, ó mú owó dání, ó mú kankan dání. Kálukú wá débi wọ́n lọ, wọ́n débi wọ́n ti ń sinmi. Ẹ oníbúrẹ́dì ń gbé tiẹ̀ jáde, ẹlẹ́bà ń gbé tiẹ̀ jáde, oníkóòkì mú tiẹ̀, ìwọ wá dákẹ́ báyìí, ọwọ́ wo kálukú. Àbámọ̀ wà dúkẹ́, ah, bá sì mọ̀ ní kọ́dà kí n tiẹ̀ wá mú bí 10,000 dání. Àbámọ̀ tá a fà wínú, ọ padà sàbámọ̀.
ستشقى إذ يناديك المنادي.
Ipò olùkọ́kọ́ bá gbẹ̀gbẹ̀ pé ọkàn ọ́.
ستشقى إذ يناديك المنادي.
Ẹlòmíì ó ké tó kóhun dára. Sátàṣẹ ká.
ستشقى إذ يناديك المنادي.
Irun làwọn àfi ilẹ̀ ta àkímọ̀ yìí. Kódà irun kíkí bí irun ti lágbára tó, Alájì ẹlẹ́gẹ́ ẹni tí ń sàárẹ̀, àárẹ̀ wá dójú ẹ̀, kò lè dá dúró mọ́. Wọ́n fọwọ́ mú wọn dìde ni. Ọlọ́run ní ìbùn onírun farati gànà báyìí, máa fi ọkàn kí èmi Ọlọ́run ọgbà. Bí wọ́n bá ṣiṣẹ́ abẹ fún ọ tó o tí lè dìde pa àmọ́ rúkú àmọ́ ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ní tó o bá lè jókòó, jókòó lórí iṣẹ́ à. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, hayya ala salat, hayya ẹ̀ ń sì ká mọ́nu o. Lórí ìjòkó Ọlọ́run ní mo gbà á. Bàbá wa ṣe pé dọ̀bálẹ̀ lọ wà, ẹ̀ tí ń ṣe ẹ̀yìn lọ wà, wọ́n sì báńdéèjì ẹ̀, wọ́n wé tó tí lè ti pé wọ́n fẹ́ yíra padà. Ọlọ́run ní bó ti dọ̀bálẹ̀ ẹ̀nì náà máa kírun, èmi Ọlọ́run gbà.
وما لك ليس ينفع فيك وعظ ولا زجر كأنك من جماد ستندم إن رأيت بغير زاد ستشقى إذ يناديك المنادي.
Ń bọ̀ wá kàn ọ́, ń bọ̀ wá kàn mí jọ kan. Wọn ní lágbájá dà, wọn ní à wọ́n ti sin wọ́n jẹta.
La ilaha illallah.
Afẹ́lẹ́gẹ́ àwọn ọmọ wa dúró wárú wárú, àwọn ọmọ wa wo kálukú. Ní a bá rí baba kálukú tí baba kálukú lọ tó fa tiẹ̀ dání báyìí, àwọn ọmọ ní wà dúró báyìí. Ọkàn wọn wà ní kọ́dà kò ní sí lọ́dọ̀ Ọlọ́run. Ọkàn wọn wà wà nù baba wọn tí ń bẹ nù sàárè. Yọ kàn ọjọ́ kan, yọ kàn èmi náà. Á dà ta nílẹ̀.
تزود جميلا من فعالك إنما.
Fi áàlì ni àbí fi áàlì èwo mo fẹ́ mú?
تزود جميلا من فعالك إنما قرين الفتى في القبر ما كان يفعل.
Àfà nísìnyí wọ́n palẹ̀ mọ́ yìí, wọ́n sùnrán yìí dáyìdá. Èèyàn bẹ láyé, èèyàn rẹ nìkan kọ́ mọ̀ wá wò yẹn nísìnyí, ẹjẹ́ yẹn ó kú. Wọ́n máa dì mọ́ pósí. Èrò ọ̀wá lọ ràn yìí. Oní fídíò gbé tiẹ̀ kọ́pá. Gbogbo báwọn fídíò tí ń rìkọ́dù èèyàn látó kú ni. Àwọn ọ̀sánú ẹ̀ ní táwọn jẹ ni wọ́n lọ wọ́n tà ní.
ما في الحياة بقاء، ما في الحياة ثبوت.
Ayé tí ò sí kankan nú ẹ̀.
نبني البيوت وختما.
Wọ́n tún máa sọ fún ẹ dákun ẹ dúró, ẹ dákun ẹ ní kálukú ó kú ọ̀bẹ ibi tá a fẹ́ gbókù sí ni. Àwọn ọ̀gbẹ́ ó làyìlà eléyìí fẹ́ rí, eléyìí fẹ́ rí.
تنهار تلك البيوت.
Kálukú wà dúró wá ro ẹlòmíì dúró dúró pé ẹ ọ̀tán náà ni sáàrí mọ́ náà nù. Àwọn fídíò ọmọ ṣe ràn yìí wọ́n ti ká bàbá mọ́mọ́ àgbà, bẹ́ẹ̀ wọ́n máa ká bàbá wa jánásì, bẹ́ẹ̀ wọ́n máa ká bàbá wa mọ́mọ́lé, wọ́n máa ká kálukú wọ́n tà ní.
ما في الحياة بقاء.
Kò sí ní bẹ̀rù ayé tí ó ṣẹ́kù, kò sí.
ما في الحياة ثبوت.
Kò sí ní bẹ̀rù ayé tí ó wà jẹ́ pé ìfẹsẹ̀rinlẹ̀ ní.
نبني البيوت وختما.
Ẹ dákun ẹ̀yẹ ẹnjìníà wa, kí ló ṣẹlẹ̀?
تنهار تلك البيوت.
Mo sì sọ fún ọ.
يموت كل البرايا سبحان من لا يموت.
Ee.
يموت كل البرايا سبحان من لا يموت.
Àní kò sí ní bẹ̀rù ayé tí ó máa lọ bẹ́ẹ̀ tí ó máa kú. Àwọn àtànádà, àwọn tìjẹ́ tàdá, àwọn tìjẹ́ rìndà, àwọn tí máa lọ tilẹ̀ àwòrán wọn máa lọ ilẹ̀ arọ́ gírì, àwọn tí máa bọ̀ tilẹ̀ ọ̀rọ̀ gírì, àwọn dà. Àti máa fil hayati bàkà o.
ما في الحياة بقاء. ما في الحياة ثبوت. نبني البيوت وختما تنهار تلك البيوت. يموت كل البرايا سبحان من لا يموت.
Àmì báwa wí ni.
يموت كل البرايا سبحان من لا يموت.
Orin tó wà sí àgbáyé filẹ̀ báyé nù ni. Àṣeyíká dọ́là tó pé o. Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹyà dọ́là tó pé.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ́lọ́ bá búdúrà yìí mi ò oníwàṣẹ àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pò àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ́lá tó pé àforíjìn lọ́pọ̀lọpọ̀ kọlọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Kéwú tá àbá mi kọ́ ayé nu, àbá mi kọ́ ayé kéwú púpọ̀. Kásẹ̀tì àbá mi ẹlòmíì kó kalẹ̀ bámú ló fi dàáfà. Ilé dàáfà ń bá lọ bìkan bí wá sí orin wá sí àgbáyé, prófáìlì òun wá sí àgbáyé ní ó wọ̀ yọ wà kọ́ tí ó lò ń bẹ̀ òun náà bá dùn yóò máa ṣe ti agbádá. Nílẹ̀ Damasco mo ní ilẹ̀ Damasco kọ́ ilẹ̀ kútọ̀lá nínì.
Azimi ṣàánú asìlọ̀ mukarramu.
Ibi tá a wà ní pé yádẹ́rù kúbara wa ná ìkẹ́nu àwọn ọba àlọ́rin Ọlọ́run bá wa kẹ́ wọn bá wa gẹ̀ wọn.
Àmín.
Amina.
Nígbà wọ́n ṣe tàfsírì ní kẹ̀sìn, wọ́n wá sọ̀rọ̀ Sùlẹ́mánà.
Alayhi salatu wa salam.
Wọ́n wá ní kí wọ́n sọ fún àfa ìmáàmù jọ́nà àwòrán Sùlẹ́mánà yìí náà la gbọ́ lánàá. Wọ́n níbẹ̀ ní súra rẹ̀ náà la wà. Ọlọ́run sọ pọ̀ yín lálàáfíà súra rẹ̀ náà la wà. Ẹ rí ìtàn Nàmúrúzù tó ṣe pé ọlá ni ọlá sì làwa tẹ̀ ń ṣe wá sí fún yìí. Ẹ rí bí Ọlọ́run ti bá wí ni. Ẹ rí àwọn bí Ọlọ́run ti nà wá bílálà ní àwọ̀ ọlá kẹ́ ẹ sọ fún wa. Ẹ wò gan, ẹ wà wọn bá tààrà. Ẹ wà wọn tí wọ́n ń retí tí wọ́n ń wo Ọlọ́run láti tí ìdọ́dọ̀ ẹ̀ wọ́n sì ti ń wò. Àwọn ọba rẹ àwọn tí tò ní rólé fún. Máa rántí ijọ́ tó ní síbẹ̀ mọ́ bí wọ́n bá ń kì ọ́ sà máa rántí ijọ́ tó ní kì ọ́ mọ́.
Alá innama dunya
Kahalami naimi.
Báyé ti rí nìyẹn.
Wa ma khairu aishi la yakunu bidaimi.
E
Ta'ammal idha ma nilta bil amsi lazatan فأفنيتها هل أنت إلا كحالم.
ẹ̀hìn. Wọ́n kọjá tààrẹ wọn ò sì ní wọlé rẹ mọ́. Ilé tó ṣe gbìnrín kìkì ni á pòṣe sí gbẹ̀yìn ni wọ́n pòṣe sí tèmi wọ́n pòṣe sí tiẹ̀ náà bọ́bá ara àwọn ọmọ rẹ wọ́n pòṣe sí wọn. Ọmọ rẹ náà tó lélẹ́yìn náà Allahu Akbar. Wọ́n wọlé tó ọkọ jàǹjà tí gbogbo wa jẹun jọ́ tó ń sí bá tí wọ́n ní wọ́n wà ní ee Ọlọ́run o ọjà jẹnu lẹ́yìn náà ni wọ́n wàá pòṣe mọ̀ṣẹ́ ọ̀tàn wọ́n pòṣe sí gbogbo ẹgbẹ̀yìn ni.
ألا إنما الدنيا كأحلام نائم.
Àfààní jẹ́ ń sọ fún ọ bàbá yẹn ti rí ni ká àlámìnà ìmí ọ̀dà gẹ́gẹ́ bí àlátà alágbàtà sùn.
وما خير عيش لا يكون بدائم.
Gbogbo yòówù tó lè nínú ayé náà, gbogbo owó tó lè nínú ayé náà, gbogbo ilẹ̀ tó lè rà nínú ayé náà kò ní lọ bẹ́ẹ̀. Yọ padà tán ni ìwọ tó ní ọ̀tá bẹ́ẹ̀ ni tó ní ní ọ̀tá la ilaha kálukọ́ máa wá lọ tiẹ̀ wọn ọ̀ràn ti rẹ mọ́nú ayé. Ẹ sọ bí wọ́n ti ń ṣàdúrà ń bọ́ wọ́n ti mítìnì wọn wọ́n ti ní ìdánilẹ̀ ẹ̀dá kan kọ́kọ́ dúró náà o ẹ jẹ́ á ṣàdúrà fún Abíọ́lá bí ìbá ṣe bá àwọn tó kàn gbàngbàngbà ń bọ́ ní mítìnì wọn ṣe ní Nàìjíríà tí wọ́n ní ẹ jẹ́ á ṣàdúrà fún Abíọ́lá bẹ́ẹ̀ nínú àwọn tó jọ di Nàìjíríà mú lọ́wọ́. Wọ́n bọ̀ wá gbàgbé ìwọ náà ládùúgbò yín, wọ́n bọ̀ wá gbàgbé rẹ̀ nú ẹbí. Bọ́ọ̀ bá ń ṣe dáadáa wọ́n máa rántí ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bọ́bá tó pọ̀ jábà kankan nú ẹbí wọ́n gbàgbé ẹ̀. Àmọ̀ rẹ̀ ní ó túká lé, àmọ̀ rẹ̀ ó dọ̀mọ́ ọlọ́mọ. Níbi ìrún la ti lọ o, ǹjọ́ wa ń kírun nítorí mú lọ́dọ̀ Ọlọ́run, ǹjọ́ ń kírun. Gbogbo òun kọ̀ọ̀kan tí ń dé tó ń ṣe fàájì tó kí tó ọ̀bá wa kí ni ìsì ń ṣépè ilé ọ. Èpè òrun ní sẹ́lá rẹ lómi ìwọ̀n ò ṣe èpè tí ìrùn ń dájọ́ lé ọ lérí ìní ń sẹ́lá rẹ ẹnì kankan ò sí ọ. Làbá fi pé àyò aṣáàkì má bí kádà ọ̀n kó jamila tarali wujuda jamila.
أيها شاكي ما بك داء.
Àti kún jamila tara al-wujuda jamila.
كن جميلا ترى الوجود جميلا. كن جميلا ترى الوجود جميلا.
Àtẹ́kùn jamila tara al-wujuda jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Ayuwa ṣáàkì mo pè wọ́n tó ń pariwo tó ń lọ́gùn.
أيها شاكي.
Mo pè wọ́n tó rojọ́ rojọ́ ọlọ́gbádùn ayé rárá.
أيها شاكي.
Mo pè wọ́n tó bá sùn bí yàmùyàmù bá dún ọ̀pẹ́ àbáwọn tí ń lé ọ àwọn ni wọ́n ń dùn ní.
أيها شاكي.
Mo pè wọ́n tó lọ ṣe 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 ọ̀hún rí bìkan bá dé ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀.
أيها شاكي.
Mo pè wọ́n tó ṣe pé ẹ̀rọ ayé lọ́ba títí ò lè bá yàn jòkó rárá ń pè ọ́.
أيها شاكي.
Olóṣèṣe ọ̀sàjọ ọ̀sàjọ kò jọra wọn mo fẹ́ bá ọ sọ̀rọ̀.
ما
Ayíwá ṣáàkì mo pè wọ́n tó ṣe pé olélele ọba ọ̀pariwo.
أيها شاكي.
ما بك داء.
Àṣẹ kún jamila tarale ujuda jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Ee.
كن جميلا ترى الوجود جميلا.
Ayíwá ṣáàkì mo kàn wọ́n tó ń kíbò sí.
ما بك
Ọlọ́ alápá ọlọ́run ojú ara rẹ̀ olóhùn ṣeṣeṣe òun ọ̀rọ̀ náà gbà kò síbi tọ́ lọ tán ariwo lọ ń pa pé mo ṣe kọjọra wọn mo ṣáájọ kò tó ra wọn mo fà á kò bára wọn mu mo pawó kalẹ̀ mo mọ ibi tí ń nà sí wọ́n tó ń pariwo bẹ́ẹ̀ mo pè ọ́ mọ́ bí kádà ọ̀hún kún jamila táralì ujúdà jamila.
أيها شاكي ما بك داء.
Ẹ wá gbọ́dọ̀ àbá mi ó ní má bí kádà ọ̀hún ọ̀tá kankan ò sí ọ rárá.
ما بك
Má bí kádà ọ̀hún ìyanu lẹ́yìn kankan ò sí ọ rárá.
ما بك داء.
Ọ̀dọ̀ bàbá tọ̀hún tó ọ lọ tó ń wo yẹ̀pẹ̀ fún ọ báyìí. Ó wò ó wò ó wò ó fẹ́ parọ́ tó wá ṣe báyìí. Ẹni wọ́n wo yẹ̀pẹ̀ fún náà ń garùn pé kí wọ́n á rí. Ó tún parẹ́, ó tún wọ̀n, ọ̀wọ̀n àdàyìlà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ wo yẹ̀pẹ̀ tẹ́ ẹ mọ parọ́ ni Ọlọ́run ọkọ̀ yìí láyé yìí.
أيها شاكي ما بك داء.
Yẹ̀pẹ̀ òkun tó ní wọ́n bá bù wá tó ṣe pé ìjọra ló ti gbé fún mọ́tò wọ́n gbé fún jọ mọ́ mọ́tò ìjọra wọ́n wá gbé wá lọ́rin fún ọ ọwọ́ àlọ́ gbà jẹ́nẹ́rà jẹ́nẹ́rà rádàbà òtún ló ti lọ gbà yẹ̀pẹ̀ ọwọ́ akókò àánú kínní ọwọ́ àmì ọwọ́ àwọn ọ̀rọ̀ wọ́n wò ìpàdé mẹ́rin ló kù tó rò láyé wà fà tó wo yẹ̀pẹ̀ sọ fáyé ká gbọ́.
أيها شاكي
ما بك داء.
Àbọ̀ yẹ̀pẹ̀ kó o gba àwọn ọmọ rẹ kalẹ̀ mẹ́sàn-án ló bí mẹ́ta lọ bá bí wàá kó wọn kalẹ̀ ìwọ jẹ́ nájímù ọmọ mi ìwọ ọmọ kọ́kọ́ bí ìwọ Rasida ìwọ lẹ́lẹ́kejì orí Mariam yìí ìwọ ni baby of the house mo wá fẹ́ wọ̀n ta ni ó lówó nu yín ta ni ò ní lówó wá wọ́n wò kọ́ sọ́fáyé kọ́ wá rí bẹ́ẹ̀ ká pé àwọn àbá rí náà o ìwọ bàbá wọn ò jẹ́ èèyàn àwọn ọmọ rẹ náà tún wá jẹ́ kankan.
أيها شاكي ما بك داء. كن جميلا ترى الوجود جميلا.
Ọmọ àwòyẹ̀pẹ̀ nìkan rí bẹ́ẹ̀ nígbà yẹn wòyẹ̀pẹ̀ tó wá wò tó báyìí tó ní ẹ fẹ́ ra lẹ̀ ní ẹni náà ń jó lábí aṣọ tó wá wòyẹ̀pẹ̀ tó ń tó wá kó bàtújẹ́ bá rẹ̀ tẹ́ tó wá ní ẹ fẹ́ ra lẹ̀ ọwọ́ níhin à ń ṣẹ̀ṣẹ̀ rà tán ní lóko olówó Àwọn afẹ́ mọ iye búlọ́ọ̀kù tí ọkọ̀ ni. Oúnjẹ òun làwọn kan ń jẹ lọ́rọ̀ yìí, oúnjẹ ẹ̀rọ kò sí kankan nù ẹ̀, yẹ̀gbẹ́ òkun. Àwọn kan sì ń bẹ́ẹ̀ nù àwọn ẹni Ọlọ́run. Báwọn bá wo yẹn sùn báyìí, àwọn onídìí kí wọ́n wo yẹ̀pẹ̀. Ẹ bá wọ sùn báyìí, wọ́n ni "Ah, ah, ọjà tó ń lọ náà yìí mọ̀wulẹ̀ ná mọ́, kò sọ́nà ń bẹ̀. Kí ló ń tà tẹ́lẹ̀? Sìmọ́ntì ní ń ta, àmọ́ kò wá lọ déédéé má lọ tà ń bẹ̀ lọ́lọ́run ti dán lóhùn. Yóò sì rí bẹ́ẹ̀. Àwọn owó kankan, àwọn ẹni Ọlọ́run nù. Àmọ́rú àwa wọ̀nyí ta kó yẹ pẹ̀ kálé ìpàláyé ọ̀rìn ọ̀pá. Ìyàwó rẹ̀ wá ọmọ kò rí bíbá, ọwọ́ lòun sí gbẹ́rí ọmọ fẹ́ nìkan. Ọfẹ́ ìyàwó ọdún kẹwàá ni ìwà sí gbẹ́rí ọmọ fẹ́ nìkan. Bẹ́ẹ̀ bá wá sí gbẹ́rí ọmọ, ṣé bí àyà ti tó ní àyà lọ fẹ́ sí sí? Ògèdè pé orí àyà pé èé ọba wọn ń sì ná.
أيها شاكي ما بك داء.
Ọbẹ̀ sí gbẹ́rí ọmọ àfa ó sì bẹ̀rù Ọlọ́run, ṣé ìbàdí ni wọ́n sì ń sí? Méje ló ló sìn, òní méje níyìn, méje níyìn. Nítorí dẹ́rù bà ọ́, ẹ ò gbé eléyìí dání, àṣẹ fún o gbé dání 11 lọ́lọ́ sí. Ọmọbìnrin náà ń kà á, àbá ó ti tayọ méje nígbà ẹ̀yìn. Ẹ̀wọ̀n tí ẹ̀wọ̀n tó máa dábàá ń dára rà.
La ilaha illallah.
Ẹwà àfa, ẹwà àfa tí ó ti pé nǹkan nínú ilé òun ni wọ́n pè pé àfẹ́ ẹ̀dá sọ̀rọ̀ àyà aláyà làfà ń sin kìíní sí i. Ànẹ́bì wo ló sín gbẹ́rẹ́ sí àyà ẹnìkan láyé rí kó tó bímọ?
Alayhi wa sallam.
Ibi ẹ ti á mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba tó mọ gbogbo nǹkan tán. Aláàfáà gan tí ń bá wọn sín gbẹ́rẹ́ wọ́n ìyàwó kẹta tó fẹ́, ọdún kẹsàn-án tó ti fẹ́ ní kọ̀gbọ́ pa kọ̀gbọ́ kó kọ̀gbọ́ kankan. Ẹlòmíì ó tún máa kúrọ́ ìyá múdání iná lọ́lọ́run ti gbàdúrà rẹ̀, ìbejì náà lọ́kọ́kọ́ bí sẹ́ ń gbọ́rọ́. Kọ́dà Alájà Làtífá láti Ìbàdàn ló ti wáyé, ọmọ rẹ̀ ní mẹ́ta nísìn, wọ́n ì ti gbọ́n, wọ́n wàá pe nọ́mbà ẹnìkan, yíwùn ni wọ́n ó fóun náà lówó iṣẹ́. Ẹ̀rọ Alájà, asalaamu aleykum, sálàjà Làtífá nu bẹ́ẹ̀ ni ẹrú Ọlọ́run kan bẹ níyì, mo fẹ́ kọ́ jẹ́rìí ni. Ọdún mélòó ló fi wá àwọn tí ń rí bí? Alihamdulilayi sà, alihamdulilayi, ó tọdún 15 tí mo fi wọlé ọkọ mi rọ. Níbo ló ti á rí lọ́dọ̀ yín ni sà. Ṣé wàá ń tọ́ ọmọ ni? Ẹ wá lọ wo ká àwọn o, ẹni tí ń fóònù pé ọdún òun fún yẹn lọ́mọ yìí, ẹ lọ wo ká àwọn ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́gbọ́n rẹ̀ fi kú kò bímọ. O ò rí gbẹ́rẹ́ sí fún yìí. Bá a ti ń tọwọ́ bọnú ayé tá à ń da gbogbo ẹ̀rú nù. Afáwa ni jẹ́ ń sọ fún ọ, oògùn kan náà ní júwe fún ọ. Lọ́wọ́ ni àlá àyùwá ṣáàkì má bí kàdá òun kún jamila tara wujuda jamila.
أيها شاكي بك داء.
ما
Ọlọ́nìkankan ò sí ọ, ẹnìkankan ò sí ọ, ọmọ rẹ tí ọmọ wé ẹnìkankan kọ́ àbúníwèé ni, ẹnìkankan ò sínú ilé.
ما
Má bí kàdá o.
ما بك داء.
Ọjà rẹ tí ọ̀tá bó ti ṣe fẹ́, èmi Ọlọ́run èmi ní í ṣe ọ́.
ما
بك داء.
Èmi Ọlọ́run tèmi máa dára, ẹnìkan tí ì dé ṣọ́ọ̀bù, àwọn èèyàn bíi mẹ́jọ yìí ti tó lọ́nà ọ̀nà ṣọ́ọ̀bù wọn pé alájà là ń retí. Ń pè é máa bọ̀ àwa náà ní irú ẹ̀, alájà là ń retí. Wọ́n sì dúró fa òfìdé. Òun tún wá dé tó pé ẹ̀rọ pẹ̀mọ́ bínú wà láì oorun sáré ni. Èló lè wá mú dání? Wọ́n pe gbogbo tá a fẹ́ rà nísìnyí jẹ́ 5.5 million. Ṣé a ọjà bẹ́lẹ̀ oní bẹ́lẹ̀ kọ́dà bẹ́ẹ̀ ra 10 million. Ìyàtọ̀ ń wá káwọ́ gbéra báyìí. Òun ìtìjí débẹ̀. Wọ́n jẹ sàárì tán níbẹ̀ ló ti ká ṣùgbọ́n. Òun ni wọ́n láwọn ọ̀rajà lọ́wọ́ ẹ̀. Ìyá tó ń ṣẹ̀ṣẹ̀ jí tí ń bọ̀ wá ni wọ́n fẹ́ rajà lọ́wọ́ ẹ̀. Bọ́ bá gbọ́ lọ́hùn yìí ò ní dààmú ara rẹ̀. Àìgbọ́ lọ́hùn yìí ló fi ń sáré ìsákúsá káàkiri. Ló fi lọ́ọ́ kó sọ́wọ́ àwọn àfáà tí ó yà ọ́ búléèdì nígbà yà.
Ó dúró tọ́lọ́hún ni báyà rẹ ti tó gbogbo ẹ̀ ló ti rí. Gbogbo ìdání èyí ó sì méje tọ́lọ́hún sì bù wọn náà níwọ̀n 14 lọ́lọ́ sí sérí ẹyọ kan, ó parí méjèèjì sérí ẹyọ kan.
أيها شاكي.
Àníwọ̀n tó ń pariwo bàbá ẹ̀gbọ́n ní gbólóhùn.
ما بك داء.
Àìníláárí rẹ̀ yìí sanwó ẹnìkan, ọwọ́ Ọlọ́run ni. Ẹ má wulẹ̀ túká lé àwa tí kò lè sìn táǹkẹ̀lẹ̀ dùn lọ́nà kìnní bẹ́ẹ̀ lèmi lọ́ọ́ gbalẹ̀ sí. Rasaki náà bẹ ní òun náà lọ́nà oko lówó bẹ́ẹ̀ lòun náà gbalẹ̀ sí. Inú ilé ní bẹ́ẹ̀ láwà wọn ò jẹ́ agbádùn. Inú ilé òun ò ti jẹ́ agbádùn. Ìwọ tó lọ sá fáwọn ìyá tí ń bẹnu ilé, àwọn ìyá tí wọ́n wò yín dàgbà nù, kí ló ń sá fún wọn sí? Àwọn ìyá tó yẹ pé tẹlifóònù tiwọn kó tó di pé ìta ń gbé kì í tó dé làwọn ti ń tẹlifóònù. Àwa ní bolo alọ ọ̀nà yunifásitì long permanent site níbẹ̀ mo ti wá lọ rẹ́ǹtì ilé, mo rẹ́ǹtì self contained. Àwọn ń wò báyìí. Ọ̀hún tó lọ lọ dé sí wọn lọ́wọ́ náà ni ọwọ́ kan náà wọ́n pera wọn. Ó ti dé sí yín lọ́wọ́, ó ti parí. Á pin tán ni. Àdá ẹ̀yìn ìyàwó yìí, àwọn ọmọdé wo ti ṣe yín.
أيها شاكي ما بك داء.
Ìyàwó bí.
كن جميلا ترى الوجود جميلا. كن جميلا ترى الوجود جميلا.
Àfáàní báwulẹ̀ pariwo kiri. Kún jàmílà, oògùn tí wọ́n da ọ ni pé kún lọ́ọ́ jẹ́ jàmílà.
جميلا.
Lọ́ọ́ dá a sọ́lọ́hún, bọ́ ọba ti dá a sọ́lọ́hún. Tárálí ujúdà jàmílà.
كن جميلا ترى الوجود جميلا.
Kún jàmílà tárálí ujúdà jàmílà. Lọ́ọ́ dá a sọ́lọ́hún, bọ́ ọba ti dá a sọ́lọ́hún, tárálí ujúdà jàmílà. Ó rí i pé haba ọlọ́rẹ̀ lọ́lọ́hún tiẹ̀ náà da yọ padà rọrùn.
Allah.
Ta ni ń pín? Abrahamu nìkan ní pín nǹkan, Ọlọ́run ní pín. Ọlọ́run pín tiẹ̀ náà fún ni. Ọ̀nà bí Ọlọ́run gbà pín tiẹ̀, ọ̀nà tẹ̀ ní ọ̀tẹ̀ ládì. Adi tẹ̀ ní ramani èdè bẹ́ẹ̀. Ọlọ́run lọ́nà ọ̀tẹ̀ ló wọ́n gbà dé bẹ́ẹ̀. Ó tó gẹ́, ó tó gẹ́, ọ̀kadà mi pápápá àṣẹ padà, àṣẹ jẹ ìyà. Ẹ̀fọ́ ó tó gẹ́ wá sùn yín, olùsí ọwọ́ yín tí wọ́n á pé oṣù wa o. Kéésù yín ẹ̀rí kankan.
كن جميلا ترى الوجود
جميلا.
Kí ló sùn yín?
كن جميلا ترى الوجود جميلا.
Níjọba táwa gbádùn. Àní mo mọ ìyá kan, ó sì bọ́ ọ̀tà, mo ní alájà mo lè lọ àbá à ń lọ ọjọ́ ni Ọlọ́run kó wa kó lọ́wọ́ àwọn tá à ń ṣerú fún mo ní alájà jọ́tẹ̀ ti wà nílé yìí ọkọ wo wọn kórè yín lọ́wọ́ pé kẹ́ ẹ lọ sùn gàlọ́ roko tẹ́ ẹ lẹ́ ń ṣerú. Dákun àfa àdákun sọ mílíọ̀nù jẹ́ lọ́ọ́ yayọ̀ yìí ná ẹ ó tó gẹ́ àwọn olóòṣì kí wọ́n máa ń lọ ni. Wọ́n wá wájú òní, wọ́n wá lé mi. Alámàlẹ́gbàlájì mo wá jáde sí wọn, alájà yìí ni ẹ wọlé abájòkó ẹ tó Ọlọ́run ọmọ ṣàánú rẹ ọba tó kún ọ débi òde yìí. Mo ní àmín àmín. Mo ti ọ̀rọ̀ tí ń sọ ti wà kún mi. Ẹ ọmọ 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 rẹ ti bẹ lọ́dọ̀ mi tọ̀ àwa dùsọ̀tún adùsọ́sì owó náà sákò kábí 25,000. Mo ní ẹ mọ ọ́fíìsì Ramani anigilẹ̀ ẹ mọ ọ́fíìsì gómìnà bẹ́ẹ̀ bá mọ bẹ́ẹ̀ mọ́ láwọn tí mo pè ní wọ́n mọ̀ yín débẹ̀. Ẹ wà níjọ́ tó wọlé o, ẹ ń bẹ nínú àwọn tó rú sọmọ yà tí ń gbé o ṣe ń àwọn eléré ibú wọn máa lọ sáwọn eléré ibú àbẹ́yìn eléré ibú. Àtàyè tí wọ́n ti dá wọ́n tún wọn bẹ́bí níjọ́ wọ́n ti bí àwọn wọn ni wọn ọmọ ti jẹ́ ebi. Ẹ wá jó kankan nù ọ̀nà, ẹ wá mú ọ̀tẹ̀ ẹ sùúrùgù ẹ wé láwà ní ọ̀tẹ̀ ẹ gbé bàṣí ọ̀tẹ̀ ẹ gbé kádókò tó gẹ́ tó gẹ́ kí wọ́n wá fún bàbá rẹ̀ jọ wọ́n ti wọlé kọmíṣánná wọ́n fún bàbá rẹ̀ ní àbábúrò bàbá rẹ̀ wọ́n fún ní kánsẹ́lọ̀ wọ́n tún èyí wọ́n tún ṣe dé wọ́n yọ bàbá rẹ̀ ń sẹ́ni wọ́n jọ ń sẹ́. Àníbi Ọlọ́run bá fi nǹkan sí ẹjẹ́ àgbà pé ibi tó tò sí ni ẹ mọ̀ pé ní àwọn Sàràkí ń àwọn Sàràkí kan mọ́ àwọn kọ́là ń tẹ̀lé ba àwọn àfa àjọ wọn àná wọ́n ti káwọ́ kọ Ọlọ́run sílé àwọn Sàràkí ẹ wájú náà wọ́n máa wà ẹ̀rẹ́ ẹ̀fẹ́ wọn mọ́ wọ́n tún wá mú gbé mi wọ́n tún mọ̀ òun ṣe mínísítà ẹ̀ rí pé nǹkan ṣe yín.
Bóun ó ṣe ròyìn láyé tí wọ́n ní sọ pé mínísítà Gbémi Sàràkí ebi tẹ́ ìfẹ́ gbọ́mọ́nù ẹ máa gbọ́ lọ táyé ìtàn ni. Èmi ò ṣe olóṣèlú o, n ò sì ní ìran mi kan òṣòṣèlú tábà gbé àbí bọ̀dá rẹ̀ tó jẹ́ mínísítà, lọ́ọ̀yà bọ̀dá mi, SAN, SAN, Senior Advocate of Nigeria. Èmi ń mú lólóṣèlú kan, àmọ́ ní tí bá ń ṣe wẹ́ ẹjẹ́ àfi sọ̀rọ̀ wá sí ọgbọ̀dọ̀ jẹ́ current affairs, kì í ṣe pé káàkiri mọ̀ sọ̀tà náà Musa ẹ̀ mọ́ ni. Jìbìrìlù wa dé ọwọ́ ní kọ́ gbà ní kíni. Alárùn tí ń ṣe wẹ́ ẹjẹ́ aṣọ ọ̀tẹ̀lẹ̀ fi gbà bọ́ọ̀ bá ń gbọ́ pé ọ̀tẹ̀ doyè Abdulramani ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀tẹ̀dọ́lá, ọ̀tẹ̀dọ́lá tiwa nu wọ́n lọ́tẹ̀dọ́lá lẹ́kọ̀ọ́, àwa náà wà lọ́tẹ̀dọ́lá ńlẹ̀, òun ni Ramani Abdulrasaki gómìnà tó yẹ wá nù bẹ́ẹ̀ kéékèèké báàgù nígbìn kò sì bẹ́ẹ̀ nìkan rìn dépò tẹ́ mọ̀ pé ọ̀gá báyìí ni ẹ ṣe fúnra ẹ̀ ní ó rìn, fúnra ẹ̀ ní ó lọ airport, yóò sì kọ́ báàgì bí ọmọ iléèwé ni, fúnra ẹ̀ náà ni yóò sì dé, fúnra ẹ̀ ní ó wa mọ́tò dépò tẹ́ lọ kẹnu ẹ̀ bọ́lẹ̀ Báyọ̀ jẹ́ àṣàjà apá irọ́, òun ní ọ̀wà kẹ́ kò sì gbé government house, ilé ẹ̀ ní gbé èyí tẹ́ ìlọ tún búrẹ́kì ọkọ̀ kalẹ̀ nú ọgbà, ilé ẹ̀ ní gbé. Oníṣẹ́ ti fi mí jẹ́ ná ẹ dà mà àwa máa bá mà èmi tiẹ̀ fẹ́ràn rẹ̀, ìjọba tó dáa ni gbogbo ẹ̀ sáà ṣe wà mí àlàtò àti rí gómìnà àti ìlú Ramoni, mo láìkẹ́ gan, mo tún wá láìkẹ́ ẹ́ oní gentleman, gentleman yọmọ wò yín ni gbogbo ọ̀nà wa ló ti bá wa ṣe. Abdulramani ọ̀pẹ̀ bẹ́ẹ̀, ó lo ọdún kan, ó lo méjì, ó lo mẹ́ta, ó lo mẹ́rin, kéésù yín yóò lo márùn, yóò lo mẹ́fà, yóò lo méje, yóò lo mẹ́jọ. Ebe yìí lẹ lóye ó tó gẹ́ ẹ yẹ tá a bá gbọ́dọ̀ nìkan bá ní ó sú wa o, á sì dùn bú ẹ, ó sú yín bo ẹ̀yin kẹ́ ẹ tọrọ ẹ̀ ní bẹ́ẹ̀ ń fò kéjọ náà ọ̀tẹ̀lẹ̀ rò pé ń ṣe ẹ̀ mọ̀ pé ń ṣe ra yín ni, ẹ mọ̀ pé ń ṣe ra yín ni. Ẹ bá gbé kọ́dà ká sì máa wá bá àwọn kọ́lá gan lọ, ó sì wá pé jù í dànù ìlọmọ ní ọlọ́mọ òbí ọjọ́ àlùkìyàmọ̀ ó sínú àwọn tó fò òkè tẹ́ ń kọrin kínní ìfẹ́ kọ́lọ́mù tètè bá ń gbé kú, kọ́lọ́mù tètè bá ń gbé kíni kó gbé à ń lò lọ́nu ọmọ ọlọ́mọ ìjọba táwọn èèyàn ń gbádùn gbogbo àwọn ọmọ bú wọn rékì wọn kúrò láàrin ìgboro, wọn wá wò pé mo là bá dà wọn sí o, ẹ̀ ń solóko lówó wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní tí wọ́n rún hàn bẹ́ẹ̀ débẹ̀ náà lọ́sàn-án rúnrún ní ìmúkúmu ni tí lóò fi mọ́ wọn mú ìmúkúmu lọ́bẹ̀ ni ẹnu mi gbà bẹ́ẹ̀ nígbà sùkà kó tá a bẹ lọ́n fà sùkà tó kó yànnà tèmi tán wọn á lọ sẹ́nu kan o lójú ọlọ́mọ òtó ibẹ̀ ń sì da ẹ bá ṣe làwọn bí wọ́n ti ṣe ra wọn tán bá àpá kabẹ̀ àní gbọ́ ni bá a ti ń báyé lọ́nu lọ́dún tó ọlọ́run bí a ti lọ́nu ni ọlọ́run ní tò ẹ̀yìn kọ́, ọlọ́run ní ń ṣe ẹ̀yìn kọ́, ìtọ́lọ́pàá bẹ́ẹ̀ ṣe ní ṣe àbáyà ìjọba ní ṣe ẹnìkan ò lè bí ó ṣe.
لا تكثر همك ما قدر يكون.
Kí ló dààmú ara rẹ sí?
ولزم باب ربك فاترك.
Lọ́dún ọ̀bọ̀ èyí ṣe tó lọ́dún ó pilẹ̀kùn ọlọ́run ọba rẹ kó dún ní mọ́lẹ̀kùn ọlọ́run kọ́ máa pèpè ya Allah, ya Allah, ya Allah.
ولزم باب ربك واترك كل دن واسأله السلامة.
Ó jókòó nu yàrá rẹ̀ máa wá bẹ ọlọ́run, ọmọ mi Múlíká, ọlọ́run jí ó jẹ́ èèyàn, ọmọ mi Rasida, ọlọ́run jí ó jẹ́ èèyàn, ọmọ mi Gàbárì, ó ti parí, ó ti sìnlú, ó ti sìn ìjọba, ọlọ́run bá ń wá tó dáa fún ẹ̀yin abiyamọ. Ọmọ yín ti lọ iléèwé bọ́bá dé tọ́lọ̀ lè kéwú tó dé ẹni ọkọ̀ rí ibi iṣẹ́ kò síṣẹ́ ìjọba mọ́ ọ̀tán lẹ̀.
لا تكثر همك.
Èyí ti lọ iléèwé tọ́jọ́ ọmọbìnrin, ẹ tètè mú lọ ibi tí ó ti kọ́ṣẹ́, bó ṣe sóyìn, bó ṣe kọ̀ǹpútà, bó ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe ni ẹjọ́ máa lọ kọ́ṣẹ́, iṣẹ́ ìjọba tán lẹ̀.
ما قدر يكون.
Bẹ́ẹ̀ yẹn bá sọ fún wa pé á padà dẹni tí ó máa kírun tá à ní súnmọ́ra wa mọ́, á ní rárá, òun ló dé yìí ní model.
ولزم باب ربك.
Ànábì tí wàá sọ kalẹ̀ pé hijju ẹ̀ ní sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ah, bẹ́ẹ̀ tilẹ̀ Yorùbá Ànábì mọ̀ ni.
Alaihi wasallam.
Ànábì ti sọ kalẹ̀ Mákà ló di nǹkan yìí. Ìjọ kòró ti dé ní Mákà ti di nǹkan. Ànábì ti sọ kalẹ̀ kọjá wa lójú. Ànábì ní hijju ẹ̀ tètè máa lọ Mákà kọ́bùlà aláǹtàhùjú kó tó di gbàtà àníjẹ́ lọ mọ́. Àsìkò náà lóde yìí. Ẹni ọlọ́ba ní yọ̀ lọ lókù báyìí. Gbogbo bẹ́ẹ̀ tí mo da gọ̀ọ́rọ̀ kí jọ gbogbo gèrè alímì ọwọ́ akún ẹ̀ka wàá fàbọ̀rùn lọ́wọ́ ìbòrí wọn pè ọrùn lómi ń bò nínú àwọn ìyá náà. Gba àwọn adélébọ̀ wa ti ń bẹnu ilé ọrùn lókù tí wọ́n ń bò wọn ò bo orí mọ́. Àwọn ìyá jọ̀hún lọ́sẹ̀kù táwọn ń bo orí. Àyà omi dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́ ìyá yín lọ́wọ́ abo kíní mọ́ ó tún wá lọ ọ̀ràn sọ ńgbà wọn lọ bí ìyàwó ń yàwó ọ̀ràn sọ̀tọ̀ yẹ káwọn ọmọ rẹ̀ ọ̀ràn kọ́ fàyà mọ́ lọ́rùn òun náà tún wá fi gbogbo ìyá yín lẹ̀. Ọba tẹ̀sí pé bí ó tún dáa ni a dáa ẹ bá wa wo tẹlòmíì bí gbà wọn fi kóòkù yá báyìí.
فلقد تهتم ولزم سكونا. فلقد تهتم ولزم سكونا.
Ẹ dàbọ̀ ẹ̀dúró lójú ọ̀nà Ọlọ́run ọba Ọlọ́run ni ẹjẹ́ á máa pè á ní gángan ẹ̀rí ẹ tètè lọ Mákà kótó gbàtà níjẹ́ lọ mọ́ tẹ́lẹ̀ wọn ní ẹ̀tún sáfù ẹ fara kanra yín ẹ fẹsẹ̀ kanra yín bí ìbá ṣe pàwọ́ tá à ń bẹ lẹ́yìn ìlú báyìí wàláhì tẹ́yìn bá wà láàrin tó bá kírun bá ti ń kí tiwa ní àyẹ̀wò tí wọ́n súnmọ́ra wọn báyìí wọ́n lè ti mọ́sálásí, wọ́n lè ti mọ́sálásí. Mọ́sálásí Jímọ̀ ọjà tó jẹ́ ti bàbá wa bá lọ́rin wọ́n èé tó pọ̀ wọ́n èé fara kanra wọn ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ bá sọ pé kírun bẹ́ẹ̀ láyé àjìyàn là ń kí bẹ́ẹ̀ nísìnyí níta àrírí lókùn tí ń dé bá wa àwọn tá a bá ti ń tán. Níjọ́ wọn àná bàbá sùn tìyàwó wa níjọ́ tí ọba ti rí nǹkan mọ́ yóò kí wa láàárọ̀ nígbà táyé dá táyé bẹ́lẹ́ tí ò ti tayò rí yóò kí yín láàárọ̀ ẹ káàárọ̀ Ọlọ́run ọgbà mọ́nìkẹ́ ṣàdúrà tán náà nítọ̀ ó yẹ kí n rí kinní ní àná ìrì mọ́ àwọn bàbá wọ́n wàá ṣàdúrà tó Ọlọ́run bàbá jásùpọ̀ ọmọ náà ni ọlọ́mọ sàṣọ ọmọ náà lọ́mọ alálùbáríkà wọ́n wàá ṣàdúrà fún pé olóhùn ò rí nǹkan oṣù mọ́ lónìí so lóyún oyún dé.
ولزم باب ربك فاترك كل دون.
Àwọn ìyàwó wa wọ́n wá lẹ́gbẹ̀ẹ́ ó ń lù ẹlòmíín lẹ́gbẹ̀ẹ́ eríṣi bíi 12 wọ́n sì ló ń lù tiwọn bàbá Ìyábọ̀ ó ń lù bàbá Amúlígá ó ń lù wọ́n ti ní ọwọ́ kan lókè wọn bàbá Ìyábọ̀ lọ́tọ̀lá Sunday láago 9 ẹ̀dẹ́ àyìn wọ́n wá jù kan sáàrin ẹ bá lọ bí wọ́n lọ tánu ìyàwó wa nánu bá wọ́n wá da ìlú dé òun lérí omele òun ṣépè tiẹ̀ sakara ń ṣépè tiẹ̀ alágogo òun ṣépè tiẹ̀ alákùbá ń ṣépè tiẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ ń ṣe tsẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ó rí tsẹ̀rẹ̀ gbogbo wọn dá àjọ lé lérí òun wá dúró láàrin wọn báyìí ń wá wọlé lọ bẹ́ẹ̀ ní dìde bẹ́ẹ̀ ní wọlé bẹ́ẹ̀ ní dìde ìyàwó ẹnìkan nu ẹ wá mú tọ́ yẹ kẹ́ ẹ múra sí ẹ múra má ká wá pè pálá ajá àdámà ìwọ ló ń jó lánàá dá tí wọ́n parí ìlú lé lérí dákun dàníyàn jẹ́nàbà ká gbọ́ yọ máa wò ẹ̀sìn rẹ ò yé o, o sì fẹ́ kú dáadáa o sì fẹ́ bá Ọlọ́run dáadáa. Bẹ́ẹ̀ bá délé Haúsá gbogbo àmúdí arúgbó àti ọjọ́ òkú lọ́ọ̀gẹ́ wọ̀nyí wọ́n ti máa Al-Kùránì ike la ilaha illallah tẹ́ bá bí sẹ̀ríà kan yóò sì dáhùn. Ìdí ńlọ léwe àwọn tí wọ́n mọ sẹ̀ríà kankan sẹ̀ríà lẹ́yìn kó gbé kinní fóònù báyìí ń ṣàtìnú ọkùnrin ní bá sọ̀rọ̀ mu o. Ee bá mi gbogbo tí ẹ sọ ní gbọ́ nígbà yín fọ̀ tí bá ṣe tán ní sẹ́jẹ̀ jẹun tán. Yóò máa dá rẹ́rìn bí wèrè. Ń sọ̀rọ̀ pẹ̀lú ọkùnrin nu bàbá rẹ̀ sì ń bá sọ̀rọ̀ lọ́wọ́. Èyí táwọn nínú bẹ́ẹ̀ bá gbà mí dìgbò ya má wà ní Islam kò lè dáhùn. Bẹ́ẹ̀ bá délé àwọn ọ̀dẹ́ wa ní káyì Zuleha mama na Islam yóò ní al-Islam kawai Islam sẹ̀rí kìnnìkan yóò sì kà fún yín. Nísìnyí ọmọ lọ gèrè Allah ti já anabi anabi yuna Muhammad sallallahu alayhi wa sallam yóò máa kìlọ̀ fún yín nísìnyí àwọn tí wọ́n tó bẹ́ẹ̀.
تراهن يركضن جنونا وتارة.
Ẹ̀yin abiyamọ ẹ kìlọ̀ fáwọn ọmọ yín wọ́n máa kírun bẹ́ẹ̀ náà bá ti ń kí ẹni wọ́n máa kí.
Bẹ́ẹ̀ bá ní fẹ́rí kan lẹ̀ ẹjọ́ máa fẹ́rí kan asáfún akọ̀bẹ̀rẹ̀ mọ́sálásí kò ní gba ẹsẹ̀. Bẹ̀rẹ̀ ení èjì ní ti ń rẹ̀ jà báyìí o, kèé pé 10 o, sáfù òkú mọ́ o.
Masajidukum ma'anusatun bitilawati.
Bíi Ah, ọba nínú àwẹ̀ àmọ́sálásí ẹ̀rí màánúsàtọ̀ bìtìlá àwàtí yọ̀wọ̀ àkú kẹ́kẹ́kẹ́ pẹ̀lú kuranu, ẹ máa fi kuranu nájú.
Masajidukum Ma'anusatun bitilawati.
Àwọn mọ́sálásí yín. Ìyá ó ti ẹnu ayé ọmọ rẹ̀ ò lè ké kuranu ọ̀wáyé rè, bàbá ó sì ń bẹnu ayé ọmọ rẹ̀ sílífà kò lè ké kuranu, ìwọ bàbá gan ìwọ ò lè ké tiẹ̀ ti ba ọ ná mọ́tò jẹ́ ọba ọmọ.
Masajidukum ma'anusatun bitilawati.
Ee.
Wa dhikri wa kanat qabla tastakil hijra.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n dákọ̀ Ọlọ́run tí wọ́n ṣe gbogbo ẹ̀, ọmọ mi jí lára báyìí fún díà lòun náà ó sì ó kírun tó ó sì gbé kuranu ó sì bẹ̀rẹ̀. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي أهلك السبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع. Múndíá sí ni ọmọ tí ọ̀wárí yìí ń wí òun wá múra nulẹ̀ ó yẹ hànà kábi títí ń po ògì tí wọ́n fi sínú lọ́wọ́ ládùúgbò mi tí ń tí jẹ òní jẹ́ tẹ̀ kú.
Masajidukum ma'anusatun bitilawati.
Omi lóhùn tó ń pọ́n mọ́mọ́ tí bàbá rẹ̀ ọ̀jẹ̀ tí ìyá rẹ̀ ọ̀jẹ̀ lọ́wọ́ kọ̀ wá rí kò rí mọ́díwà nẹ́bí máa wí ní wọ́n wíwí kúwì ní pírọ́blẹ́mù o, ẹ máa ní pírọ́blẹ́mù o, mọ̀lẹ́kà sì ń sáámi pé yóò wọnú lé yín wá.
Wa dhikri wa kanat qabla tastakil hijra.
Omi tí wọ́n á ro ọbẹ̀ lọ́wọ́ tí bàbá rẹ̀ ọ̀jẹ̀ tí ìyá rẹ̀ ọ̀jẹ̀ ńgbà tí Ìsìlámù ọ̀wọ́ la rárá kò sì wọ̀ yálà ìyá ò lè gba létí látẹ̀ gbé irú orin òsì wọnú nínú kìsìnì. Wọ́n á gbé ẹ̀ ní sùn lálẹ́ yìí, màláìkà láàmì ẹ̀ ní sùn, wọn ò sì sùn sílẹ̀ ìmọ̀ lóòótọ́.
Khusisun bisha'ri fi itiqan wa rahmatan. Wa ajzala ar-rahmanu lis-sa'imi ajra.
Abáyà ibi àti lọ gbogbo bẹ́ẹ̀ ni pé ẹ máa kírun. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run òbúrin o, Ọlọ́run òbún anabi ni o. An fastaqim kama umirta wa man taba ma'aka wala tatgaw. Ẹ wo bọ́lá ti Ọlọ́run wọ́n ni anabi ni bó ti fẹ́ràn ètò ó sì wọ́n ni ẹ̀ ó ní fastaqim wa anabi fastaqim máa kírun.
Kama umirta.
Gẹ́gẹ́ bá a ti pa ọ́ láṣẹ máa kí.
Wa man
Wàlá tàtàgà ọ̀rẹ́. Fastaqim kama umirta wa man taba ma'aka. Ẹni ọba tó tẹ̀lé wa nẹ́bì tó gbà fún ọ pé wọ́n là nẹ́bì ìwọ lòjíṣẹ́ mi káwọn náà máa kírun o. Lẹ́yìn náà wàlá tàtìgá o, ìwọ nẹ́bì lá tàtìgá o, má kọjá àlà, má trespass. Ah, ẹ wọ Ọlọ́run, ànábì lọ́lọ́run bá wí ni lá tàtìgá o, lá tàtìgá o, má kọjá àlà. Ọlọ́run sọ báwọn fún ànábì bàbá gbẹ̀ngà náà ọmọ sẹ́wù ni mí, bàbá mi ni sẹ́wù àlífàtù níbi èwo.
Fastaqim kama umirta.
Alọ́wọ́ náà ànábì ọmọ kọjá àlà kọ́ máa kírun onígbà náà sẹ́wù ti yín wọ́n ti sọ fún yín pé ìwà ti lá ìlà ìlà lá iye báyìí kẹ́ ẹ má kírun mọ́. Sẹ́wù yóò jẹ eré búyà ìwọ ọmọ kéwù rẹ̀ náà jẹ.
Wa man taba ma'aka fala tatgaw.
Fastaqim kama umirta wa man taba ma'aka. Ẹ wò gan wa anabi máa kírun o, gbogbo ẹ tí wọn bá dùn la ẹ wò dáadáa, ọwọ́ ayé wa ṣòfò ni. Ẹ béèrè irun òsè ní mọ́ọ́lá irun tọ́lọ́wọ́ kọ̀ọ̀kan béèrè àbí àbáyàyà agbọ́dọ̀ tọ́lọ́wọ́ kọ̀ọ̀kan béèrè bàbá kúta dọ̀hún tán.
Kiyama.
Irun ni irun ló kí yìí wọ́n di ẹlòmínú sáré ke rọ́bùkà olùsí ti ṣe mítìní òṣèlú láyé rí rẹ ti dàrú kéékìrún máa rọ́bùkà èyí tó fi pé Allahu Rabbi yóò ní ABC ni ọlọ́wọ́ gbé ẹ̀yin màláíkà ẹ̀gún lọ́dọ̀ pa.
Fastaqim kama يطغوا.
La ilaha illallah. Wọ́n bí ẹlòmíì sí àmọ́nù lòun nú ẹgbẹ́ kò fìgbà kan sí Ọlọ́run rí mítìnì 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 gọ́ọ̀mẹ̀ntà òsì kìíní kan àwọn tó wà sẹ́mi ni wọ́n wá jí pé ma rabbuka ma dinuka, ẹ̀yin àfáà yìí ma dinuka ma dinuka. Wọ́n wá bí pé ma dinuka, kí lẹ́sìn rẹ inú sàárè wọn ti ń bí wọn o, ma dinuka.
Wama nabiyuka.
Orí ma dinuka tí wọ́n wí ni Dáúdà ìwọ́jú kìíní sápò ma dinuka, kí lẹ́sìn rẹ yọ kọ̀kọ́ wò báyìí ṣé PDP sí ni Àtíkù ni Ọlọ́run pé ẹdúnbú ẹ̀ Àtíkù ni Àtíkù kì í mọ bí tó wọ́n ti bí lọ́rọ̀ wọn jà sí ni gbogbo owó Nàìjíríà tó kó jẹ níyì láti béèrè àwọn dàpọ̀ Àtíkù ni ẹdúnbú ẹ̀.
Wama imamak.
Tara ṣáájú rẹ ẹlòmíràn máa wò hàn ẹ̀ aṣáájú ẹ̀.
فاستقم كما أمرت وما تاب معك ولا تطغوا.
Àfọ̀bì kẹrìmì Níbi ìrun la ti lọ, níbi ìrun la dúró lónìí.
Yarhamukallah. Bẹ́ẹ̀ni.
Níbi ìrun la dúró lónìí àti bí wọ́n bá pèrun tá a máa kírun lásìkò ẹ̀ ẹ̀rí ẹ̀jẹ̀ a máa kírun lásìkò ẹ̀ náà bá ní kí lè gbọ́ lónìí àti bẹ́ẹ̀ ọba kírun yọ ba Ọlọ́run bí o ti dáa ni. Àfáà oníyàtàrí kan lẹ́sàlá àti ẹ̀nà sọ́lá àtà látàṣtàkì wàtàkùlù fi àwòkàtàhà Allahu yal'anu tárìkì.
يا تارك لصلاته إن الصلاة لا تشتكي وتقول في أوقاتها الله يلعن تاركي.
Ẹlẹ́kùnrin sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́wà tẹ̀kẹ́ wá sí ìlọ́wọ́ kó wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun bọ́lọ̀ wọn bá jẹ́ kí nǹkan kó mú ọ lápá jù báyìí pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá dákẹ́ jẹ́ ẹ máa wá gbọ́ ìrun o. Oníyàtàrí kan lè sọ̀lá tí afáàní mo pè wọ́n tó o máa fi ìrun lẹ̀ tèèkì. Ìwọ tó o máa fi ìrun lẹ̀ tèèkì mo pè ọ́.
إن الصلاة لا تشتكي.
Bọ́bá tí wọ́á kírun ni tí wọ́n bẹ́nu lé àbí nǹkan kan ò sí ọ ọkàn ọ̀tá gbà ọ àbádọ́run ó àfà òfìlẹ̀ ò kí ni kò sí òun pé kí ló bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ ẹ̀yin lọ́lọ́run mi ni ẹ̀hẹ́n. Ìrun náà wá ń sọ̀rọ̀ inna salata latashtaki. Ìrun náà wá ń pariwo. Ẹ wo tí ń ṣẹlẹ̀ nínú ayé nísìnyí nígbà tá a ṣètò Ọlọ́run mọ́ Ọlọ́run wá da gbogbo nǹkan sí alágbádá tá à ń yẹjú. Àwọn kan la Haúsá, àwọn kan ní Yorùbá, àwọn kan ní Fílàní. Ẹ̀rí kan èmi ò tí ì tún rí níjọ́ tá a ti rin ayé kí àwọn Fílàní táwa bá láyé tán máa daran pọ̀pá kùmọ̀ báyìí lẹ́ẹ̀ bá lọ́wọ́ ẹ̀ lẹ́yìn náà àdá bóyá tó bá rédíò àti ìpanu láyé lónìí gbà ayé díjú tán Fílàní wa ń da ẹran ọwọ́ ní AK-47.
يا تارك لصلاته إن الصلاة لا تشتكي.
Ẹni tí bá wí ẹ wà lìjẹ́ náà.
وتقول في أوقاتها الله يلعن تاركي.
Allah yal'anu tariki.
الله يلعن تاركي.
Ìrun wọn ṣépè, ìrun ṣépè, ìyá tó fi irun lẹ̀ tó kí ìrun ṣépè. Ọkọ ìyàwó ìyàwó rẹ̀ ní lọ mọ́sálásí bàbá kírun tán ìyàwó ẹlòmíì tó wá ń kéde àlẹ́ ìlú khairati lásùbà Allahumma salli ala man samaitahu sayyidil mursalina Allahumma salli ala man samaitahu sayyidil abidina. Ọkọ òun ṣẹ̀ṣẹ̀ jí nìkan bí aago 8:30. Mo ní ọmọ máa kékeré ń sókè máa ké wálẹ̀ lẹ̀ ah ẹ wo sètáàní ọkọ.
يا تارك لصلاته.
Wọ́n tó gbẹ̀rù jù ú lẹ̀ tó kí.
إن الصلاة لا تشتكي.
Irun tó gbé jù ú lẹ̀ tó kí ni irun wa ké.
وتقول في أوقاتها.
Wọ́tàkùlù fi awqatiha. Ìrun wa ń pariwo ní gbogbo àsìkò tó bá ń kírun lọ́wọ́ ni tí wo kí ni kíní wá wí.
Allahu yal'anu tariki.
Allahu yal'anu tárìkì. Ìrun wa ń kọjú sí pé Ọlọ́run bó ti fi mílẹ̀ tí ò kí mi yìí, nǹkan kan ò sì sí làlúrí kankan ò di lọ́wọ́. Allah ìwọ Ọlọ́run yal'anu bá làánà rẹ̀.
Tariki.
Ẹ wọ gan, ìrun wa ń sèpèlè tó gbé jùlẹ̀. Ẹ wá ṣe tán ó sin lọ́hùn, ìrun sèpèlè ọba ó fi pẹ́rẹ́gì wọ́n nígbà tó di pé kọ̀ọ̀ká ọ̀la dáadáa ó yó ọ̀nà ọmú ké ọ̀dà ó tún fi wọ́n ó rí pé kọ̀ bọ́ ọ̀la amú náà ara rẹ̀ gbà ọwọ́ kúkú wa gbé garawa ńgbò lu garawa tó di pé eré ibú ọwọ́ rẹ̀ náà kọ̀ọ̀ká ọ̀la ọwọ́ lọ gbé gorodo mu ní wọ́n ń dà sí ìràn yìí ọba wáṣẹ́ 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 kò rí ọ̀rọ̀ alẹ̀ ó tún padà tà á ní gbogbo nǹkan tẹ̀yẹ̀ ṣe kò rí kan ṣe bẹ́ẹ̀ máa ń pè wà láì ìwà ọmọọrú ayé ó lóun ọmọọrú ayé tó ń wá kí n má pè mí. Wọn wàá rówó òun sá tu owó náà jọ ni wọn mọ bí òun náà sí. Ìrún ti sépèlé ọ ọmọ lé ní ò lè bá abẹ́gbọ́n tí wí ni oníyàtàrí kanlẹ̀ sọláàtì ẹnà sọláàtà látàṣàkì wọ́tàkùlù fi awqatiha Allahu yal'anu tárìkì. Ìrún ní sépè.
Ya tarika li salatihi.
Àwa ni tóun bá sùn òun sá máa ra àwọn alájẹ ẹlẹ́kọ̀ọ́ ni òun wá kù lé bó lọ ń lọ àwọn àyà dáadáa ń sọ̀kalẹ̀ sọ́hún dé wọ́n jẹ́ ọ̀rẹ́ létán okùn létán àwọn àyà yóò dáa fún yín wọ́n kọ́kọ́ mú etí kan etí ọ̀gbọ́rọ̀ dáadáa mọ́ ń gbọ́ ya èkejì náà gbọ́ mọ́ ń gbà díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ bá ń bá sọ̀rọ̀ yá àṣà yìí ẹ̀ ń gbọ́ ń gbọ́ lọ́hùn lọ́hùn ní ti ń gbọ́ àwọn ìyá ní ń ṣe díẹ̀díẹ̀ ń gbọ́ ya wọ́n mẹ́sẹ̀ kan ẹ̀yin Ọlọ́run.
Ya tarika li salatihi.
Ẹni tó bá lẹ̀ sí ẹ̀hán lè mọ̀.
Inna salata la tashtaki wa taqulu fi awqatiha Allahu yal'anu tariki.
Nígbà kí n bá lè ṣàdúrà nígbà tá à ń bẹ family house tí kò ń bẹ ìyá kan bẹ burú àwọn yẹn máa torí pé ìyá yẹn burú àwọn yẹn máa pè ní àgbàlagbà ọwọ́ ní ẹran kan ẹran yìí burú níjọ́ tí mo fẹ́ mọ̀ pé ẹran yìí burú ni pé wọ́n ń dín ẹja ẹran yà sí lérí iná ẹran yà sì dé ó sì kọ́kọ́ náà wọ́n mú kínní kálukú wá pé àṣàgbà kan àwọn ìyá tí ń dín ẹja ò lè lé ọmọ tó mọ́lẹ̀ kejì irú ẹ̀rọ wo ni a ní wọ́n ń pè ìyá múdẹ ilé èmi ò lélẹ́ o ọlọ́mọdé àṣàgbà kó làbá lé ẹran wọ́n lé ẹran lọ níjọ́ tèmi ọ̀wọ́ àmọ́ bí àwọn ti jẹ́ mo wá tẹ́ ní ka faranda báyìí abẹnú àwẹ̀ mo fẹ́ sínú mo wá wọlé kí n mú síbi tèmi ǹjẹ́ kí n jáde dé mo bá ń di ọ̀parí mọ́ínmọ́ín mo wá rìfáàsì yìí tí ìfò mo wá lọ mú igi tá a fi ń tilẹ̀kùn mo wá gba ọ̀nà yìí lọ́hùn wá nígbà mo dáadé lẹ́yìn dé kò lè rìn mọ́ ní wọ́n á ń wọ́ báyìí ìyá wa lọ nígbà tí ọlọ́ọ̀lẹ́ nígbà wá dé wọ́n pé alájì lọ́nà ìyá bá dé alábàálẹ̀ gbà alájì wọ́n ní a ìyá ẹ̀yin ni ee ó ṣe wọ́n kọ́ mi mo ní ọmọ pé ẹran mi ni mo ní mọ̀mọ́ àá mọ̀ mẹ́ran yìí mo mọ̀ dáadáa èmi sì tún jiyàn mo ní bàbá mi ò ní da lẹ́yìn báyìí mo fẹ́ pa yanyan ni Ọlọ́run lórí fún àwọn èèyàn bẹ̀ mí ni kí n máa gbà rẹ̀ bọ̀ látàárọ̀ ẹ̀ á nígbà náà mo mọ̀ pé ẹran yín ni ẹ wo oúnjẹ ńlẹ̀lẹ̀ ṣé ẹ ló jẹ dẹ́ fún mi Ọlọ́run yọ ni o ọkọ mi dákun mọ́ bínú ọ wá lọ Ọlọ́run bá ń kẹ́ ya mi.
Àmín.
Lọ́hùn o ṣe ní dọ́hùn báyìí ń lọ mo níbẹ̀rẹ̀ ń lọ ẹ jókòó yín mo lọ́rọ̀ tí wọn gbọ́dọ̀ gbọ́ ẹ máa jókòó yín ẹ rí i pé wọn ò ní ṣe kankan kankan ò ṣe láti jọ náà àwọn ìyá náà àwọn náà gbọ́n nǹkan mẹ́ta bẹ tí wọn gbọ́dọ̀ rí ọ̀rọ̀ ń bẹ nú ẹ̀ orin ń bẹ nú ẹ̀ bẹ́ẹ̀ bá kọ́ fún yọ́ọ̀kà.
Lọ́sàn gangan, lọ́sàn gangan ní ògbé láǹtàgé lógún ọba àrọ́mọ adìẹ mi wà ọbẹ̀ rẹ̀ nu. Gbé yẹn bá gbé láǹtà lágbo kan ọ̀sán tó wá yí ókè ránran pé ẹ dákun ẹ ìyàwó yìí, ẹ dákun ẹ yọ̀dé mi o tó ẹ dákun ẹ ní Allahu Akbar.
Allahu Akbar.
Àfẹ́ ẹlẹ́kẹ́ nítorí pé ọ̀rọ̀ ọ̀run tí ń sọ lọ́jọ́ káwọn dákẹ́ ni ọjà wọn fà mí lásọ báwọn fẹ́ sẹ́mi lé kanáà mọ́ wá fẹ́ dákẹ́ yìí. Ẹ dákun, eléyìí rẹ ti bẹ ní ìkórè náà.
Naam.
Ẹ fura sí kinní kan pé agbádùn lónìí àbá agbádùn. Àwọn eléyìí ibú ni ẹgbẹ́ wọn àṣà yìí. Sójà ọ̀nà ẹlòmíì, ìyá rẹ̀ ó pọ̀ mọ́ òun kọ́. Nígbà ojú bá yàtọ̀ tí ojú bí bọ́ fọ́ ni tọ́yọ̀ kan. Àwọn tí wọ́n lẹ́ni tí ọ̀nà wọn padà wọ́n á lọ sófin pé ẹ lákun ẹ wọ́n wá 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 sí ẹ àwa mọ̀ kọ rẹ̀ wọ́n pé you dey craze, lock him. Níbẹ̀ ni wọ́n náà kú sí. Kìí ṣe ìdí ọ̀gẹ̀dẹ̀ bá tẹ́ ẹ rí ìdí ọ̀gẹ̀dẹ̀ fín. Àwọn èèyàn bó sì jàgbára sọ́run ìsọ́bẹ̀ ebi DPO náà ni. Nígbà wọn sọ̀rọ̀ àwọn díjẹ bẹ́ẹ̀tẹ̀ lérí ₦50, ₦20, àwa kó sí wọn mú. Àbá àwọn wọ̀nyí láàyè tá bá lù yẹn tán wọ́n wà ní we train to kill. Àwọn èso ọlọ́pàá tí wọ́n ní kọ́ máa mú yín o, wọ́n train àwa pé ká wá pa yín. We trained to kill. Ká pa yín ni, ká pa yàn, kò sí tọ́ka wá pẹ̀lú kínní. Ẹ ẹ bọ́dọ̀ bá ti di pé àgọ́ sójà ni ẹ gbà wọn bàbá lé. Ah tó ẹ jẹ́ ká máa bẹ lọ́hùn, ọlọ́wọ́n darí ẹ̀ dáadáa. Èwo lọ́kàn wọn pẹ̀lú àwọn bàbá lógun lóhùn fẹ́ rí kọ̀mọ́ndà. Níbo? Ntí magají ò lè ṣáájú pé ẹ̀sọ́ sóbì. Ọlọ́run ṣeun, lẹ́yìn Ọlọ́run àwọn ló tún kàn. Ah, la ilaha illallah. Tábàrí pé ẹ̀yà nǹkan máwọn ọlọ́pàá lọ́wọ́ táwọn ò rí yanjú mọ́. Wọ́n ní ìsọ̀rí ìsọ̀rí ni wọ́n. Tẹ́ ẹ bá wo ikán, ó bọ́lá fẹ́ yà sí. Tẹ́ ẹ bá wo ikán, ìwọ mújígà àbọ́kọ́ máa lọ wá ilé kan báyìí, ilé kan tó bá ga máa wà ń sàlẹ̀. Ọlọ́run ṣẹ̀dá ikán. Èéṣe tí ikán fi ń mọlé láìrómi. Ẹ béèrè ẹ gbọ́ ẹ kàn wo kan ni.
Allahu akbar.
Ikán bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí wálé wọn kùrùkùrù, àwọn kan jáde wá. Àwọn tí ó jáde wá yẹn ẹ máa wò wọ́n, eré wọn lè fẹ́ tó àtàpàkò báyìí. Àwọn sójà nù, security ọba kan tí ń bẹnu lẹ́nu ni, àwọn wọn sọ̀rọ̀ àǹdí ẹ̀ wọ́n jáde wá. Njọ́ tẹ̀mí fẹ́ mọ, njọ́ tí mo fẹ́ mọ gbogbo ẹ̀ o, alọ́ ilé kan ni o. Àwa ń gbẹ láìlà Alájì nígbà tí wọ́n jáde wá, wàláhì mo sunkún bẹ̀. Àgbẹ̀ kan lọ́wọ́ á bá wa ń bẹ̀ pé Alájì ẹ fẹ́ rí ọba kan ni, àní bẹ́ẹ̀ ni awù. Ọ̀hún bá ká a sọ ikán táwa ń sá sẹ́yìn tán bá rìn, tán bá rìn yóò sì mọ̀ báyìí, yóò sì mọ̀ báyìí, nísìnyí ń wà á lọ. Ẹ̀ ń jẹ mọ́. Nígbà tí wọ́n gbé ilé ọba kan jáde, mo ní la ilaha illallah. Bí ọ̀bẹ ni wọ́n fi rẹ́ ọ̀bẹ bíríkìlà ni wọ́n rẹ́ ni o. Àmọ́ ìwọ̀n dán ilé tí wọ́n gbé sí. Òun nìkan náà ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ti wá tóbi. Òun náà lẹ́sẹ̀ àmọ́ kò lè rìn mọ́. Ẹ wàá bá wọn níwájú ẹ̀ ní sọ̀rísọ̀rí àwọn ẹ̀mẹ̀wà. Wọ́n wá ń gbé oúnjẹ fún. Tó bá gba tẹ́lẹ̀ yóò jẹ. Eléyìí yóò tún súnmọ́ bẹ́ẹ̀, yóò gbé tiẹ̀ náà fún, yóò tún jẹ. Mo wá fi bí wákàtí 3 ìwọ̀n wò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn sójà ń rí, àwọn ni wọ́n jáde wá sẹ́ẹ̀rí ẹnu wọn tán yà kalẹ̀ ni tí wọ́n bá dì í mọ́ ẹ yà já eré wọn pọ̀ mọ́ nǹkan náà ni. Irú ẹ̀ làwọn sójà ń lẹ́yìn Ọlọ́run àwọn ọlọ́kàn bá a ti bẹ̀rù, bá a bẹ̀rù Ọlọ́run a bẹ̀rù wọn. Ọba wa di pé wọ́n ń dà lúrú nísìn, wọ́n wá kó wọn wá, wọ́n wá láwọn kan bí mo ti lọ́nu ìsọ̀rí ìsọ̀rí ni wọ́n. Àwọn sójà kan bẹ báwọn ti kọ ìlànà. Tóun bá jẹ́ òun nídìí ìbọn tó bá ní please sir, yóò ṣe bó ní kò ní í dá fún ya òun yóò tún wá mú un. Àwọn ọ̀gbọ́ Yorùbá, wọn ò gbọ́ English, wọn ò gbọ́ Haúsá lẹ́yìn èdè tiẹ̀ tó gbọ́. Àwọn ni wọ́n kó jáde fókun. Ẹ rí ẹ bá dúpẹ́ ń dà lórí táwọn àti kọ́kọ́ dé, wọn kò kọ́ máa kọrin. Ìyá tèmi sójà ṣe dé ìyá ẹ̀rí kálukọ́ mọ̀ pé ìsá ìsá ìwọlé o. Àwọn ni wọ́n kó wa wọn. Ẹ lọ́kọ̀ kálukọ́ lọ wọ̀ Ọlọ́run ti ń bá nǹkan bọ̀ pẹ́. Bismillah.
Bisimilahi Rahman rahim.
Mo fi pọnú ẹ̀, àwa náà rìnrìn àjò lọ́la, àárín lọ́túnla, àárín ìjọ mẹ́rin, àárín ìjọ márùn, àárín ìjọ mẹ́fà, àárín ìjọ méje, Àbújá bíwù, àárín ìjọ mẹ́jọ, àárín ìjọ mẹ́sàn-án, àárín ìjọ mẹ́wàá, àárín ìjọ mọ́kànlá, àárín ìjọ méjìlá. Bí ní àjò wọn ti máa lọ nù ni bàbá ti ń lọ, a máa lọ, a sì máa dé ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ wọ́n fẹnu wa bọ̀lẹ̀.
Àmín.
Kó ṣàánú wa.
Àmín.
Ẹ̀yin ìyá ẹ̀ bá ń sáámi.
Àmín.
Ẹ máa tẹ̀lé mi, ẹ bá jẹ́ nǹkan tí ń bọ̀ dàgbàdàgbà yín náà, ẹ wá pàdé ẹ̀ dògbèdégbè. Ẹ máa bára yín pò kémi lọ tán. Ọ̀ya.
Bisimilahi Rahman rahim.
Ẹ, ilé àfa mi ọlọ́mọdé ó bàjẹ́.
Badi'u samawati wal ardi.
Àwọn ọmọ àfa mi ọlọ́jẹ́ tí wọ́n dùn ju ti bàbá wọn lọ.
Wa idha qada amran.
Báńkẹ́ àfa mi báńkẹ́.
Fa innama yaqulu lahu kun fayakun.
Àmín, ẹ máa ṣe àmín wùn lẹ́yìn ẹ̀.
Qalat rabbi.
Anna yakunu li waladun.
Anna yakunu li waladun.
Ọlọ́run má ba Ìlọrin jẹ́, má tú Ìlọrin, má fọ́ Ìlọrin.
Walam yamsasni basharun.
Ọ̀yá yìí ẹ̀fà yìí.
Qala kadhalika Allahu yakhluqu ma yasha'u.
Bọ́lọ́run ti ṣe nù.
Wa idha qada amran.
Bọ́ba ti parí ọ̀rọ̀ rẹ̀ tán.
Fa innama yaqulu lahu kun fayakun.
Inna masala Isa inda Allahi kamasali Adama khalaqahu min turabin.
Ee.
Thumma qala lahu kun fayakun.
Wa huwa alladhi khalaqa as-samawati wal arda bil haqqi.
Ojú àánú Ọlọ́run má kà kó lára àfa mi wá sí àgbáyé Ọlọ́run.
Wa yawma yaqulu lahu kun fayakun.
Ma kana lillahi an yattakhidha min waladin subhana.
Orí tọba ní ṣùbì ṣùbì kò sínú kéwù.
Ma kana lillahi an yattakhidha min waladin subhana. Idha qada amran. Fa innama yaqulu lahu kun fayakun.
Àmín.
Innama qawluna li shay'in idha aradnahu.
Ọlọ́run mọ́sà tú ọ̀rọ̀ gbogbo wa dáadáa.
An naqula lahu kun fayakun.
Ẹ̀ńtọ́ bẹ́ẹ̀ lọ́wọ́, ẹ̀ńtọ́ bẹ́ẹ̀ lọ́lá, ẹ̀ńtọ́ bẹ́ẹ̀ ga, ẹni tí ń wáṣẹ́, ẹni tó ti rí sẹ́, ẹni tí ń wọ́ ọmọ, ẹni tó ti rí bí, ẹni tí ń wáyàwó, ẹni tó ti rí fẹ́, gbogbo wa yányá ntọ́kù nú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run bá wa yanjú ẹ̀.
Innama amruhu idha arada
Dàṣẹ́.
an yaqula lahu kun fayakun.
Àmín.
Huwa alladhi yuhyi wa yumitu.
Allahu akbar.
Fa idha qada amran fa innama yaqulu lahu kun fayakun.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́.
Ar-Rahman ar-Rahim.
Jẹ́ wọ́n máa lé mi, Ọlọ́run má jẹ́ wọ́n bá mi.
Maliki yawmiddin.
Ọlọ́run jọ́ta mi ọ̀pọ̀ sí
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim.
Siratal ladhina an'amta alayhim.
Ìyá mi, bàbá mi, Ọlọ́run bá kẹ́ wọn.
Ghayril maghdubi عليهم ولا الضالين.
آمين.
Rabbi wa salamu.
وسلامه.